Tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ kùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ kùdẹ̀ sí kọ́ni yìí o.
Tó ẹ káàbọ̀, DJ Babs J.
Ẹ kúlé o, ẹ kúlé o.
Ṣé ẹ mọ orin wo lẹ like jù ní gbogbo àwọn orin tó wà láyé?
Gbogbo orin náà mo like, kò sí orí mi ò ń
Ẹ kọ̀ọ̀kan o, kẹ́ ẹ lè mú tẹ́ ẹ fẹ́.
Kí ló dé, Alájí? Ewo nǹkan ewo gbogbo àní ká máa kọrin ni.
Ebi ń gbé pé tinú inú ẹni èdùn kápá mọ́ra, sáà máa sunkún ni.
A ní sunkún, Ọlọ́run ò tiẹ̀ níjà sunkún, àwọn òrógùn ẹkún nínú ẹbí, àmọ́ hàn ewé kódà káwọn n tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká fi léde. Ká fi léde wípé within maybe 10 to 15 seconds, táwọn aráalé tó bá pè wọlé, kọ́ máa forin wọlé, káwọn náà kọrin fún wa, àwọn náà ti kọrin fún wa, káwọn náà kọrin fún wa within 10 to 15 seconds, kọ́ kọrin fún wa kọ́ tó dá sí tù.
Iṣẹ́ ńlá lẹ mọ̀ fẹ́ gbélé àwọn èèyàn lọ́wọ́ yìí.
Ah, ah, gbogbo ìgbà ní káwọn máa kọrin fún wọn ni. Lẹ́wọ̀n gbogbo ìgbà létí ní ká máa kọrin.
Tó bá ti di àsìkò ìgbà tí a fẹ́ ṣojú òpó lẹ̀, A jẹ́ pé gbogbo ẹ̀yin fans, kóńkálùkù máa ronú orin tí ọba mọ̀.
tá a fẹ́ a fẹ́ sójú òpó lẹ̀ o. Bẹ́ẹ̀ni.
A sọ pé orin kan. Orin tó bá ti wù yín.
Kẹ́kọ̀ọ́.
Ó bẹ́ńbẹ́ ò bẹ́ńbẹ́, ẹ̀ sàkọ́ díẹ̀ fún wa.
Bẹ́ẹ̀ni.
Ok, ìyẹn tó bá ti dabala tá a fẹ́ ṣojú òpó lẹ̀.
Gbogbo ìgbà lẹ́lẹ̀ bá ní ká máa kọ irú ẹ̀ tàbá ẹ tún wà mọ̀ nǹkan kan tẹ̀ tún máa ń ṣe o.
Ọ̀ya.
Ẹ ti olú ẹ̀sìn rìn, ẹ wá yọ, ẹ ti Ẹ wá yọ jíà, ẹ wá gbé mi ń gogo, ẹ wá ní orí yẹn ò dùn, á dẹ̀ ti kọrin orin òrìṣẹ́ rìvásì mọ́.
Ẹ̀ ńgbà tí ọba wa dùn. Kò ṣeé gbà mọ́ pé ọ̀dẹ̀ máa kórin mi. Ẹ wo.
Ọlọ́run ṣàánú wa o.
A bá ti wà ní kíní báyìí tó, DJ Babs J.
Bàbá.
Ẹ kí àwọn aráalé kí tó di pé a máa bọ́ sórí.
Ǹjẹ́ ó tó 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 gbogbo ilé, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ kú ìfẹ́ tẹ̀ ní sí wa ní QH Radio, ẹ kú ìfọmọnìyàn ṣe. A dẹ̀ rí gbogbo takuntakun, gbogbo làákàkà yín lórí QH Radio. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín Pátápátá.
Adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ yín. Adúpẹ́, adúpẹ́.
Balógun Babájídé lorúkọ tèmi o, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
DJ Babs J.
Gbogbo bíkíbi tẹ́ bá ti ń gbọ́ wa, ǹjẹ́ àárọ̀ ni o, ẹ káàárọ̀.
Ẹ rán wọn létí pé ká lọ download radio app láti lè máa gbọ́ wa.
Ẹ iṣẹ́ Ẹ ó ní ìdíkà.
Tọ́ra àwọn èèyàn máa ń sọ fún wa pé ẹ jọ̀ọ́, báwo la ṣe lè darapọ̀ mọ́ live program?
Bẹ́ẹ̀ ni, especially àwọn tí wọ́n wà lórí YouTube.
Àwọn náà ni.
Torí mo ka comment, mo dẹ̀ rí pé most of them, wọ́n fẹ́ dá sí ètò, wọ́n fẹ́ gba transfer, torí transfer window ti open by àti ṣí transfer window. Wọ́n fẹ́ kúrò ní silent watcher, wọ́n fẹ́ bọ́ sí live audience.
A kí great grandma kan.
A great grandma àtúntò great grandma.
In fact, bí màmá ṣe yọjú nìyẹn.
Great
Wọ́n ní silent watcher làwọn tẹ́lẹ̀. Wọ́n ní àwọn tó jẹ́ great grandma, mo rò pé tí ń súnmọ́ bí 100.
Ah, great grandma.
Wọ́n ní great bọ́n ṣe pè náà nìyẹn, wọ́n ní great grandma làwọn.
Bẹ́ẹ̀ ni. Olórí gbogbo àwọn grandma nìyẹn.
UK làwọn náà tó wà.
UK làwọn náà tó. Ta ló ní ntalẹ̀?
Ẹ dẹ̀ mọ̀ pé regular- Nígbà tẹ́ ti ta lè ṣá ni.
Alájí, mo ti talẹ̀ bẹ̀ yẹn. Ta ló ní ntalẹ̀ bẹ̀ yẹn ni?
Ẹ̀yin ti gbàgbé kólúwa ló nílé àti ẹ̀kún ẹ̀, ẹ̀ talẹ̀ tán lẹ wá ń ra àwọn grandma.
Ẹ làwọn ra àwọn grandma yẹn Ẹ.
àwọn great grandma. Ẹ dẹ̀ pé normal grandma wa gangan tó wà ní UK, UK náà wà.
Ó dàbí pé mi ò tí fún wọn ní original copy, photocopy.
Wọ́n ti gbà, àbúrò yín ti fún wọn. Ó ti bọ́ sọ́wọ́ wọn láti pàṣẹ àbúrò yín. Ṣé kó tó di pé Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ máa gbọ́ wá, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń béèrè pé báwo làwọn ṣe lè darapọ̀ mọ́ live program, because ọ̀pọ̀lọpọ̀ yẹn kàn máa ń rí wò lórí YouTube ni.
Bẹ́ẹ̀ni.
A máa ń ṣàlàyé fún yín pé tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa nígbà tá a bá ń ṣe lọ́wọ́, app méjì tó wà tẹ́ fi lè gbọ́, fóònù méjèèjì náà ló common láyé tá a wà yìí, Android àti app.
Àti Apple.
Apple. Ẹ̀yin tẹ́ ń lo Android phone, ẹ lọ sórí Play Store. Ẹ̀yin tẹ́ ń lo App Store, ẹ lọ sórí, ẹ̀yin tẹ́ ń lo iPhone, ẹ lọ sórí App Store yín. Ẹ kàn lọ download QH Radio Accra, ẹ tẹ̀ sórí search QH Radio Accra, ìyẹn lórí Play Store àti lórí App Store fẹ́yìn tẹ́ ń lo iPhone. Green pẹ̀lú red òun náà fi design ẹ̀. Ẹ download ẹ̀. Tẹ́ bá dẹ̀ ti fẹ́ gbọ́ wa, ẹ kàn click lórí kíní tẹ́ download yẹn, ẹ ti níbi tó gbé play sí, ẹ play, ẹ máa gbọ́ wa live. Àsìkò tá a dẹ̀ máa bẹ̀rẹ̀ ètò wa láàrin aago 12 ọ̀sán sí aago 7 alẹ́ lẹ́ẹ̀ máa fi check. Tẹ́ bá ti check wa, tá a bá ti dé, a máa play music, ẹ tó máa padà check after 30 minutes. So bẹ́ẹ̀ ṣe máa monitor wa nìyẹn. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín tó DJ Babjé.
Fún ìkéde tí ẹ tiẹ̀ tún sọ yẹn, àwọn kan tún ní nọ́mbà táwọn fẹ́ máa pè. Mo wá ní kí n pàkíyèsí wọn sí nọ́mbà tó ń scroll níbi ìsàlẹ̀ screen wọn lórí YouTube yẹn. Òun gangan náà ni tó bá ti save as QH Radio.
Méjèèjì náà ló wà níbẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ ti máa rí lórí WhatsApp. You can call at any time, ẹ lè pè anytime tó bá wùn yín, tó jẹ́ pé ẹ fẹ́ dá sétò. Bẹ́ẹ̀ ni, òun méjèèjì náà ló wà lórí WhatsApp, so òun nọ́mbà yẹn náà ni kẹ́ pè. Ẹ̀yin Balógun Babájídé lórúkọ mi lẹ́ẹ̀kan sí ẹ. Mo kí gbogbo, mo kí onílé, mo kálejò, mo kí, mo kò tiẹ̀ sálejò kankan tá onílé, àwọn gangan lónílé, àwọn gangan lónílé, kò sálejò. Mo kí gbogbo onílé pátápátá.
Àwọn akẹ́rẹ́ àlejò.
Bẹ́ẹ̀ ni, mo kí gbogbo èèyàn mẹ̀sọ̀, mo kí gbogbo àwọn ọ̀tọ̀kùlùlù, mo kí gbogbo àwọn olóyè wa, mo kí gbogbo wọn pátápátá tó jẹ́ pé àwọn ló jẹ́ driver tó ń wa ọkọ̀ QH Radio. Bẹ́ẹ̀ ni, mo kí ọlọ́wọ́ bọ́tìn, mo kí ọlọ́wọ́ bọ́tìn, mo dẹ̀ kí great producer wa, àwọn ìyá wa.
Mọ̀mọ́ ti wọlé, Alájà Àbíbá.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ni wọ́n mójútó gbogbo àwọn ètò
Bẹ́ẹ̀ ni, àwọn ni mo ṣẹ̀ṣẹ̀ ń kí kí má bàa jẹ fine.
Àwọn ni manager program.
Bẹ́ẹ̀ ni.
Kán bá ní DJ wa ṣe ọyẹ ẹyọ headphone yẹ kẹ ilé.
Ilé ya, àwọn náà ni mo kí pé Ẹ bẹ́ẹ̀ ni, so mo kí gbogbo, mo kí màmá, mo kí wọn.
Àdẹ̀mọ́ lọ lé. Akí Alájà Àbíbá tí wọ́n jẹ́ alámòjútó gbogbo àwọn ètò tó ń jáde.
Gbogbo ètò wa tó jáde pátápátá.
Akí ọlọ́wọ́ bọ́tìnì tó jẹ́ pé àwọn ni ẹ̀ ń tẹ̀ tí ẹ fi láǹfààní àti gbọ́ wá lé.
Nílùú Àbújá lọ́hùn. Láti gbọ́ wa lé.
Ẹ rí i pé fàbú yẹn lágbára, wọ́n ń tẹ̀ látàbújá.
Látàbújá.
Àwa sì wà ń bí.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn ọlọ́wọ́ bọ́tìnì.
Bẹ́ẹ̀ ni.
Àwọn yìí kan náà tún lè yẹ àkọ́kọ́.
Ẹ̀yà àkọ́kọ́ o. Yóò pé méjì.
Àwọn náà tún ní alóògùnmọ̀ṣẹ́kà bàbá àbèjì tí wọ́n wá fi bàbá olóyè rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ ni. Tó fi gbáǹdì lọ́ fi kó lẹ̀.
Mo kí Mr Gastiroy káàbọ̀ láti UK, àwọn ní ẹyẹ ẹlẹ́ẹ̀kẹrin.
Ẹ̀yẹ ẹlẹ́kẹrin nu.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. Adẹ̀kí Mr Abdullahi Ọ̀túnba, torí àwọn ti gboyè Ọ̀túnba lánàá.
Wọ́n ti gbóyè Ọ̀túnba.
Bẹ́ẹ̀ ni, girama ló fún wọn láti UK.
Ó ti dà.
So àwọn ní Ọ̀túnba.
Nígbà táwọn bá jẹ́ Ọ̀túnba, táwa lọ bá.
Àti kí Prince Fash ẹ ọba vacant yẹn sì wà, ọba sì wà, baálẹ̀ sì wà, oríṣiríṣi ọ̀tún sì wà.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn Ajírọ́ba sì wà mẹ́.
Ọ̀túnba ti wà báyìí sìn. Àjírọ́ba sì ti wà.
Ọmọ pọ̀ lẹ́gàn ibi yẹn pẹ́ ni.
Ó, ẹ wo Ẹ má, ẹ̀yin tẹ́ wà lórí YouTube tẹ́ ń kọ síbẹ̀ pé ẹ̀yin náà fẹ́ oyè, ẹ jáde wá kẹ́ wá.
Ẹ mọ̀ jáde mọ̀ ni.
Torí mi ò fẹ́ mo ti àwọn ní àwọn èèyàn kan lórí YouTube gan ti ń fún rẹ̀ lóye, mo dẹ̀ ní kò lè possible lórí YouTube. Ẹ jáde wá kẹ́ wá produce.
Akí ayé Akí ayé kò tọ́.
Ayé kò tọ́.
Ayé kò tọ́ QH Radio, àwọn yẹn ní Mr Afin.
Bẹ́ẹ̀ ni.
Ayé kò tọ́ wà.
Aka Mr. Afin.
Adẹ̀kí Jagun.
Jagun.
Ìyẹn Mr Seun látàgègè, àwọn ní Jagun.
Babonde, Babolonde.
Bàbá Olóńdè. Bákan náà làwọn akí Balógun.
Àti tí ní Balógun.
Àti ní Balógun, Mr Ibro láti Dubai.
Láti Dubai.
Àwọn ní Balógun.
Àwọn gan ló fìtì lóòótọ́.
Akí Balógun QH Radio.
Akí Balógun, Balógun.
Dubai náà látó ti wá mú ajínrere.
Bẹ́ẹ̀ Ẹ ṣe rí Balógun àti ajínrere yẹn tó bọ́ ṣe wà ní tòsí ara wọn yẹn, ó dáa torí tí Balógun bá fẹ́ síwájú ogun, ajínrere máa ti máa polongo pé Ò ní pẹ́ jáde o.
ìyẹn ni Mr Samuel. Ẹ mọ̀ dúró de, Balógun ti jáde o.
Balógun ti jáde o.
Wọ́n ní ta la fẹ́ fún baálẹ̀? Mo ní baálẹ̀ ò wọ̀nyí sí ẹ tá máa fún baálẹ̀.
Ẹ baálé ò wáyé.
Òun tó àtọba.
Baálé àtọba ò yí sí báyìí.
Kódà Ajírọ́bà òyìnbó ní Prince Fash ní àfẹ́ ìjà Ajírọ́bà.
Ah, irọ́.
Ó ní ẹ jírọ́bà.
Irọ́, Ajírọ́ba.
Ẹ tí ò jọba gan.
Sẹ́rí Ajírọ́ba yẹn, ẹ jẹ́ ọba la máa kọ́ mú ká tó ra Ajírọ́ba, ká tó má Ajírọ́ba. Inú ìlú kan ládẹ̀ tí máa mú ọba àti Ajírọ́ba.
Iṣẹ́ wa ni pé ibi tọ́rọ̀ ń lọ yìí, ṣé ẹ rí ọba àtàjírọ́bà yẹn máa pẹ́ ó máa pẹ́ díẹ̀.
Mo dẹ̀ mọ ibi Ẹ ó máa pẹ́ díẹ̀.
Ẹ mọ̀, ó máa pẹ́ o.
ẹ wá mọ ibi tí competition yẹn ti máa dùn jù. Àwọn competition tá a ti máa ń ní lórí kinní náà ni ìsídà kó wá láti US àbí kó wá láti UK. Alhaji.
Ṣé rọba àtàjírọ́bà yẹn, ọba àtàjírọ́bà yẹn, àfàìmọ̀ kò má jẹ́ pé zone wa bí ló máa wà.
Ẹ zone wa yẹn.
Ọba, torí ẹni tí ọjà jírọba yóò máa rọba.
Bẹ́ẹ̀ ni.
Kò kì í ṣe pé a máa rún mọ́ pé wọ́n jọ ń gbé state kankan náà o. Ìyẹn kọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Pé inú state kan náà jọ ń gbé ní New York náà jọ wà tí pé láàrin oṣù 8 wọn ríra wọn, kí náà wá ń jí rí?
irọ́. Wọn lè ra Kí wọ́n jí rí ẹni tí ọba kan ti jí káàkiri, ọba kan tó jí.
Ọmọ tiẹ̀ tí ì jí, ọba gan ti travel.
Travel.
Tó ẹ jẹ́ á lọ sórí ètò, ká má gba àsìkò.
Bẹ́ẹ̀ ni.
Ìta àrò ni pé ọ̀rọ̀ justice for Mohbad tó wà nílẹ̀ yìí, ó dàbí orin Saheed Òṣùpá kan tó kọ́ ńgbà kan. Ó ní Saheed P sọ̀rọ̀ lé ayé yìí sótóró ṣá, àfi ká gbà fọ́ Ọlọ́run.
Ọlọ́run, bẹ́ẹ̀ ni.
Ó nítorí téèyàn kan bá lọ kóra ìṣirònù lórí ọ̀rọ̀ lé ayé yìí, onítọ̀hún akẹ́kọ̀ọ́ lásán ni.
Tuẹ́.
Bá a ṣe máa tẹ̀lé ìdí tá a kọ́kọ́ fi para wa lẹ́rìn nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Màmá kan bẹ, wọ́n ti dàgbà, wọ́n wá pè wá lọ́jọ́ kan, wọ́n ní, "Ha, Mr Quadri, ẹjọ́ àwàdà tẹ́ kọ́kọ́ máa ń ṣe lọ́wọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú DJ Babs yẹn, ẹ bá wa yọ kúrò, kákà go straight to the point." Mo ní àwàdà táwọn yẹn fi ń gbẹ̀mí ró Kò ṣeé yọ.
Táwọn èèyàn fi ń gbẹ̀mí ró.
Ẹ̀rí pa àtúnṣe ẹ̀tẹ̀ra mọ́ ni.
Ẹ iṣẹ́ rí n tó ṣẹlẹ̀ Bẹ́ẹ̀ ni, iṣẹ́ rí.
Èyí tó fi ń gbẹ̀mí ró nìyẹn. Nísìn ọ̀rọ̀ Mohbad, ọgbẹ́ ọkàn yẹn ó ń bẹ lọ́kàn wa.
Ọgbẹ́ ọkàn, ibi tí mò ń lọ gangan náà nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Àwa lè sáà máa sunkún láti bẹ̀rẹ̀ ni, a gbọ́dọ̀ rẹ́rìn díẹ̀ lọ́wọ́ bẹ̀rẹ̀.
A lè A kò lè wà serious forever.
Ah, nítorí pé tá a bá ti wọnú ètò tán sí, a máa serious.
Bẹ́ẹ̀ ni.
Sọwọ́ bẹ̀rẹ̀ yẹn, a gbọ́dọ̀ gbé gbogbo ìrònú ká yọ kúrò.
Ká yọ kúrò ńbẹ̀. Kò dẹ̀ ní síbànújẹ́ ní ọ̀rọ̀ tiwa lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmì tó ṣé ẹni kó tó di pa lọ, ìṣẹ́jú kan tá a fẹ́ fi polówó ọjà ẹ̀ fún wa. Ẹnìkan nítorí data àwọn ni mo ní ibi tẹ́ ẹ̀ bá ti fẹ́ gbọ́n tì yín, ẹ fast forward ẹ̀, kò lè.
Kò le rárá.
Ọ̀rọ̀ tí ò bá lé, ẹ má mú ní pé ó lè.
Bẹ́ẹ̀ni.
Ibi tẹ́ bá ti gbé data yín ò gbé, torí àwa fẹ́ dùn àwọn èèyàn nú. A dẹ̀ fẹ́ fún wọn ní information. Ẹ̀ akí Mr Abdulrahman láti Dublin, Ireland, ẹ káàbọ̀ sórí ètò yìí. Bákan náà akí àti ní ìyàlọ́jà náà o.
Ah, ta tún ní ìyá lọ́jà báyìí? Ẹ ti pín òye gan kí n tó kí n.
Ẹ àkànná la tó pín yẹn náà. Ìyálọ́jà ni mọ́mí wa tán máa ń pè láti Dublin yẹn, tí wọ́n ní Ireland làwọn wà, wọn ò sí Dublin.
Dublin, bẹ́ẹ̀ ni.
Ẹ o, àwọn ní iṣẹ́ ìpa ní ìyálóde UK.
Bẹ́ẹ̀ ni, a ní ìyálóde Bẹ́ẹ̀ ni.
ìyẹn Mrs Antonia. Ẹ̀hẹ́n. Ìyálọ́jà tó ti wá wà Dublin làwọn tó wà ní tiwọn.
Dublin.
Tó ẹjẹ́ sáré fi ẹsẹ̀ kan àbí ìkan náà lásán lónìí méjì.
Bẹ́ẹ̀ ni, àgàjẹ́
ká sáré fi polówó iléeṣẹ́ Renix. Asọ̀fin pa Amẹ́ríkà ni wọ́n wà. Kò dẹ̀ sí nǹkan tó ń ṣe lamẹ́ríkà kọjá wípé àwọn nǹkan tó jẹ mọ́gùn ìbílẹ̀, àwọn herbal medicine, oògùn tó jẹ́ pé lè lò fún àgọ́ ara yín, tó jẹ́ pé gbogbo ara yín á máa jí pépé, òun làwọn nǹkan tí wọ́n ń ṣe ní iléeṣẹ́ Renix. Ẹ̀yin náà ẹ gbìyànjú kí ẹ kàn sí iléeṣẹ́ Renix. Kò wá ṣe pé kẹ́ ẹ lọ síbẹ̀, gbogbo ibikíbi tẹ́ bá wà all over the world, ẹ̀yin ẹ kàn pé wọ́n, ẹ sọ irú àìsàn tàbí àrùn tàbí kí ló ń ṣe yín nínú body system yín. Tẹ́ bá ti pè wọ́n, oògùn tẹ́ máa lò gangan, wọ́n kàn máa DHL fún yín ni. Amẹ́ríkà ni wọ́n ti ń produce gbogbo àwọn oògùn ìbílẹ̀ yẹn. Ó wà ní capsule, ó wà lólómi, ó wà lóní powder. Kòkòrò jù, ó dẹ̀ ṣiṣẹ́ nínú ara. Ẹ já gbọ́ polówó wọn kó tó di pé a lọ.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní orí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìní ọ̀kan òjọ̀kan òògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flexix Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn.
Fáwọn tó bá ti ní health diseases. Got Revive 40X capsule, eléyìí ló ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Box, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ ṣe déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn vanilla collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kìí kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà, ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Tó bó ṣe jẹ́ nìyẹn láti lè ṣe Renix. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà tí ó lọ sọ́dọ̀ ọ̀gá tó ní iléeṣẹ́ Renix gangan. But nọ́mbà yẹn, ẹ má pè tààrà, ẹ má pè tààrà. Á kí ló ṣẹlẹ̀? Ok, ẹ jọ, tẹ́ bá ń gbọ́ wa, ẹ jẹ́ kí n gbọ́ pé ń gbọ́ wa o, because akẹ́ làwọn ò gbọ́ wa, but ẹ jẹ́ kí n ok, ẹnìkan náà ní radio is off air. Ẹ jọ, tẹ́ bá ti ń gbọ́ wa, ẹ jẹ́ ká, ok, kò tiẹ̀ nídìí ká béèrè. Ẹ jẹ́ ká yẹ̀wò fúnra wa náà. Ẹ bóyá ó lọ tẹ́lẹ̀ níbo, ẹ wá jẹ́ ká mọ̀ tó bá ti padà dé. Ẹ jẹ́ ká mọ̀ tó bá ti padà dé. Ẹ jẹ́ á mọ̀, ẹ jẹ́ á mọ̀. Ok, ṣé ó ti padà dé? Àwa ti gbọ́n bí o, àti gbọ́n bí ó wà lọ́dọ̀ tiwa bẹ̀tì. Ẹ jẹ́ ká mọ̀ lọ́dọ̀ tí náà ṣẹ́yìn náà ti ń gbọ́ wa, ká lè mọ̀ pé gbogbo ẹ ti ṣe gẹ́gẹ́. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà iléeṣẹ́ Renix. Ẹ jẹ́ fún yín ní nọ́mbà wọn, +1. Fóònù nọ́mbà tí ẹ máa fi pe ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Renix nìyẹn, +1 832 898 9610, +1 832 898 9610. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí, +1 832 898 9610. Lẹ́ẹ̀kan sí, +1 832 898 9610. Bí ó ṣe jẹ́ òun nìyẹn o. Ẹ já fún yín lábọ̀ bó ṣe rí lánàá. Director of program wa, Alhaji Abiba, wọ́n ní ó ti wà òkè. Mr Adéwùmí náà láti Amẹ́ríkà, wọ́n ló wà òkè. Sọ́dọ̀ kí Mr Ramon láti Dublin, ọ̀nà tí kò wà òkè. Tó díje Babjé.
Bàbá.
Gọ́ngọ́ sọ nílé ẹjọ́ lánàá.
Bẹ́ẹ̀ ni o, kutuku.
Grandma náà làwọn ń gbọ́ wa. Prince Fash náà ní ok, wọ́n ń gbọ́ wa. Ok, Prime Boy, ọ̀rọ̀ tiẹ̀ abala kejì ló ti máa wá, ṣùgbọ́n ọ̀rọ̀ tá a fẹ́ sọ ń sìn òun lọ̀rọ̀ result autopsy.
Autopsy o.
Lánàá a sọ nǹkan kan wípé kí ló dé tí result autopsy fi pẹ́ tó báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mú oríṣiríṣi ọ̀rọ̀ wá. Àwọn kan ní kán lè bá a ṣèrú, wọ́n ní ló jẹ́ kó pẹ́. Àwọn kan ní ó kàn pẹ́ naturally ni, but torí pé ìrètí pípẹ́ ó máa ń fa ìrẹ̀wẹ̀sì ọkàn. Wọ́n nígbà tó di lánàá, àwọn pathology yẹn, àwọn tó jẹ́ pathologist, wọ́n náà wá. Gbogbo nǹkan tí gbogbo wa ti ń dúró dè láti ìjọ yìí, wọ́n nígbà tí wọ́n dé, ní tí wọ́n sọ ni pé kò ju bí ọjọ́ 10 tí Mohbad kú náà lọ wú òkú ẹ̀ o. Nígbà yẹn tí wọ́n fi náà fẹ́ lọ ṣe àyẹ̀wò, after 10 days tí wọ́n sin ni wọ́n lọ wú padà. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, a gbọ́ tí wọ́n sọ pé rí fresh blood ńgbà yẹn nínú ibi táwọn sin sí. But wọ́n ní report tí àwọn pathologist yẹn mú wá ni pé àwọn ò lè sọ pé nǹkan báyìí ló pa Mohbad. Ẹ̀rẹ́rìn ìyẹn náà ń pè lẹ́rìn èbó, wọ́n á ní mo rẹ́rìn èbó. Mo ní sá, wọ́n ní kó mo ní wọ́n ní wọ́n wulẹ̀ pẹ́ lórí ẹ̀.
Uncertain àbí unseen àbí wọ́n sá lo ìbò kan pé gbogbo àyẹ̀wò táwọn ṣe o, àwọn ò rí nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ ni pé ká sọ pé omi ni, ọ̀bẹ ni, ìbọn ni, kinní kan ni. Wọ́n ní wọ́n láwọn ò rí nǹkan kan, just like that. Wọ́n ní bó ṣe jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ yẹn la wá fẹ́ ká sọ̀rọ̀ lé lórí lórí ètò lẹ́ni wípé pẹ̀lú gbogbo report tí àwọn tó ṣe àyẹ̀wò ikú tó pa Mohbad gbé wá, kí lẹ rí sí i? Ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa ẹ̀, kóníkálukú mú ọ̀rọ̀ wá gẹ́gẹ́ bó ṣe rí nínú ọkàn yín. Ẹ wò gbàtà tí ń dúró de Autopsy result, autopsy result, autopsy result.
autopsy.
Wọn àwọn kan ní wọn á parọ́ ni o, àwọn kan ní wọn ní parọ́. Àwa ń dúró de wọn á parọ́, wọn ní parọ́. Ṣùgbọ́n ojú wo lẹ fi wá wò báyìí? Ẹ tá à ń gbéyàwó bọ̀ wá bá kò yẹ kó mọ̀ nàgà.
Èyí tó bá ti ń pẹ́ jù, wọn á nọ̀gà o.
Wọ́n ti wá gbéyàwó dé báyìí. Nígbà sípálí tíyàwó wà àbáyẹn kankan nù ẹ̀ ṣẹ̀gbọ́n àwọn àti ìrètí pé àyàwó à ń gbéyàwó lọ ilé ọkọ rẹ̀ láì lo ìgbàyàwó dé tán sípálí, a kàn rí pé òfìfo ní nǹkan tá à ń retí. Àwọn pathologist ní àwọn ò rí nǹkan kan tó pa Mohbad. Nǹkan gbélé wa lọ́wọ́ nìyẹn.
Aláyè.
Ibi táwa ń lọ òun nìyẹn. Kó tó dípa lọ sọ́dọ̀ àwọn aráalé, ẹ̀jẹ̀ àgbọ̀ tapá ọ̀dọ̀ tìyín náà, DJ Babs J.
Bàbá, láàrin èmi àti yín, láàrin èmi àti yín, sẹ́yìn gbàgbọ́?
Ẹ ti mọ̀ pé Ó yé mi.
Èmi kàn ń béèrè ni o.
Ẹ mọ̀, ẹ kó orí ọ̀fẹ́ tó wà ń bẹ̀ ni pé èmi ò sí ní ipò àti dáhùn bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́.
Láàrin èmi àti Àmọ́ èmi mọ̀ pé àti dáhùn irú question yẹn máa ń le, tó dẹ̀ jẹ́ wípé kò easy fẹ́yìn náà láti dáhùn ẹ̀. Àmì mi á sọ bó ṣe rí gẹ́gẹ́ bó ṣe rí lọ́kàn tèmi. Tó bá jẹ́ wípé wọ́n sọ òótọ́, wọ́n ṣe òdodo ni, Alhaji, tó jẹ́ pé òótọ́ ni wọ́n sọ, Alhaji, kò yẹ kí autopsy result àti gbogbo àwọn kìíní kò yẹ kó pẹ́ tó yìí.
Àwọn wa ní ṣe bọ́n tí wàá gbé dé báyìí.
Alhaji.
Wọ́n ní tán bẹ́ẹ̀ dẹ̀ bá ń bẹ̀ làwọn sọ fún yín yẹn.
Alhaji, tá bá wò dáadáa, there is a foul play, a big one.
Ṣé pé result yẹn ò tẹ́ yín lọ́rùn?
Result yẹn ò tẹ́ mi lọ́rùn. Bẹ́ẹ̀ ni, Alhaji, pẹ̀lú nǹkan tí mo rí, pẹ̀lú nǹkan tí information tí ó dọ̀dọ̀ mi, ó jẹ́ kí wọ́n jẹ́ kí n mọ̀ wípé wọ́n sọ wípé àwọn o, torí pé ó ti pẹ́ díẹ̀ tí Mohbad ti kú, torí pé Mohbad ti kú ti pẹ́ ni ò ṣe jẹ́ káwọn rí pàtó nǹkan kan.
Kò tí wá ọjọ́ 10 náà ni.
Bẹ́ẹ̀ ni, but pẹ̀lú like n tí mò ń sọ ni pé n tí mo gbọ́, tí information tó wọlé tí mo dẹ̀ investigate, wọ́n ní ó ti pẹ́ díẹ̀, ká ní pé ó fresh.
Ṣé pọ́jọ́ 10 ti pẹ́ jù náà sọ?
Nígbà ọjọ́ 10 ti pẹ́ jù.
Ẹ àwọn èèyàn bá wa dá sí i.
But ọjọ́ 10 pẹ́ o, kò pẹ́ o. Lọ́dọ̀ tèmi o, there is a foul play in it. Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ẹ ṣá o.
Thank you. Ṣẹ̀rí foul play tí mo ló wà mẹ́ẹ̀ ni pé ọmọ máa kú, ọmọ máa yè ni o.
Á kì í ẹ̀kọ́ ìwọ ọmọ.
Kú ọwọ́ ọmọ náà. Ẹ wo ìgbà tó ti lọ, tó ti wá mú sample. Ẹ wo àtìgbà tí wọ́n ti yọ, tó ti mú sample, tó ti ṣe gbogbo ẹ̀, tọ́dẹ̀ ti sọ wípé àwọn ń ṣiṣẹ́ lórí ẹ̀. Wọ́n mà jẹ́ ká mọ̀ wípé kì í ṣe Nàìjíríà ló ti lọ ṣe autopsy. Amẹ́ríkà ẹ̀ wọ́n gbé lọ lóyìnbó, bóyá Amẹ́ríkà ni o, bóyá London ni o, bóyá UK ni, kò tiẹ̀ yéèyàn bọ̀. Wọ́n ní kì í ṣe Nàìjíríà ló ti lọ ṣe. Wọ́n ní kì í ṣe Nàìjíríà ló ti ṣe. Nígbà tó mọ̀ pé kò lè ní nǹkan kan nínú, kí ló gbé lọ, kí ló waste owó lọ fún, kí ló gbé lọ sí outside fún? Ṣebí nítorí kó lè bá dá wọn lójú náà ni.
Lọ́ ṣe gbé lọ sí outside.
Òun náà ṣe gbé lọ sí outside.
Ìgbà tẹ wá, ok, àwọn ẹni tí mo yẹ máa ń sọ wípé òfin ò ṣiṣẹ́ Nàìjíríà ni. Tòró tẹ́lẹ̀ mo ti ń defend wọn pé òfin ṣiṣẹ́, òfin ṣiṣẹ́ fún àwọn mẹ̀kúnnù tí ó jẹ́ pé wọn ò ní owó.
Ó túmọ̀ sí pé result ilẹ̀ yín rò pé tó bá dé lẹ́ẹ̀fi wá mọ̀ bóyá òfin ṣiṣẹ́ gangan àbí kò ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni. Ká ní pé òfin ṣiṣẹ́ ni, àwọn pathologist tí wọ́n wá tọ́nà àwọn wá ṣe kínní yìí, ó yẹ kó gba wọn sásìmọ́lé náà ni pé nígbà tẹ́ ẹ mọ̀, ṣé wọ́n fẹ́ sọ fún wa pé wọ́n ò mọ̀ pé it was after 10 days
Ni wọ́n lọ wú kinní yẹn?
Ni wọ́n lọ wú.
Ok, ó túmọ̀ sí pé
Ṣé wọ́n fẹ́ sọ fún wa wípé wọn ò mọṣẹ́ débẹ̀ pé kò lè ṣiṣẹ́?
Ok, mo get point yìí. Tẹ̀ sọ ni pé ìtọ́ yìí kan sọ ni pé ẹ má wulẹ̀ jẹ́ àwù.
Ẹ má wulẹ̀ já wu. Even gan tó bá tiẹ̀ Kò tí even gan tó bá tiẹ̀ wú, because they need to correct some certain things n pé ẹ wọ́n yí orí ẹ̀ ni wọ́n ṣe kinní kan, tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n wú, tí ẹ pé wọ́n gba sample.
Ó ti pé 10 days kò ní lè ṣiṣẹ́. Wọ́n àdẹ̀ṣẹ̀ máa ṣiṣẹ́ yẹn.
Wọ́n ọ̀dẹ̀ ṣe máa ṣiṣẹ́ yẹn.
Ìtọ́ yìí sọ ni pé ọ̀yẹ́ kan ti mọ̀ pé òkú tó bá ti péjọ́ 10 kò ní ṣe é, àwọn ò ní lè rí tó pamọ́.
Thank you. Kí wàá ní láti waste owó ní pé wọ́n ń gbé lọ sí outside.
Àti time.
Àti time. Ẹ tún wo gbogbo time tí ó tún ti fi dé sí Nàìjíríà tọ́dá wọn ń wẹ́ni tó máa interpret.
Èmi tí ẹ̀gbẹ́ dè lù náà fi kọ́.
Wọ́n ṣe èrè. Ọlọ́run o, aláṣì.
Ṣé
Ẹ ti bá ń kọ̀ fún wa lọ.
Mo ti fi mú yín lọ́wọ́, mo jẹ́ kó fẹ́ sọ pé àbẹ́ ń sí èrè ni.
Wọ́n ti mú wa Torí bínú ṣe bí mi bẹ́ẹ̀ sọ. Ẹ Alájì, ó wá dìsìn, ẹ wá dúró months gbogbo wa ti fi dúró. On a more serious note, tó bá jẹ́ pé ìlú tó fi yẹn ti ń ṣiṣẹ́ ni, ó yẹ kó gbà àwọn pathologist yẹn, because for me, wọ́n lọ rà wọ́n ni. Tabaníkà wò dáadáa, they went on to buy these people.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tó yà mí lẹ́nu ni pé ẹ ní wọn ṣe máa ṣiṣẹ́ yìí.
Wọ́n ò ṣe máa ṣiṣẹ́ ìyá Alájì.
Ó yẹ kán ti mọ̀ pé irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ó ṣẹlẹ̀. Ẹ wo irú Port Authority ní Ghana yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ti sọ fún yín pé tẹ́ bá fẹ́ clear mọ́tò báyìí, mọ́tò báyìí sí mọ́tò báyìí, iye báyìí.
Iye báyìí ni.
Àwọn mọ́tò tó bá wà ní category báyìí, iye báyìí ni. Mọ́tò tó bá wà ní category báyìí, iye báyìí ni. Ìtẹ̀ ń sọ ni pé ó yẹ kán ti mọ̀ pé òkú tó bá ti ju iye ọjọ́ báyìí lọ, àní lè rí irú ikú tó bá pa.
Kò a ní lè rí Bẹ́ẹ̀ ni, nǹkan tá a fẹ́ wá o, a ní lè àwà sure o. Okay, fine, ká tẹ̀ sọ pé wọ́n á wò pé okay, let's see, maybe we can try. So sọfẹ́ sọ fún mi wípé wọ́n tún gbé lọ sí UK àbí whatever ibi tó gbé lọ, má jẹ́ tiẹ̀ pẹ̀lú kankan, wọ́n gbé kúrò Nàìjíríà, wọ́n gbé lọ sí outside. How many days lọ́ fi ṣe tí kinní yẹn ò dẹ̀ show anything? Wọ́n wá dá padà sí Nàìjíríà, wọ́n tún wá ní wọ́n ń wá interpreter tó máa interpret ń tọ́ sọ.
Ẹ jọ̀ọ́,
Tí kinní yẹn ò dẹ̀ show.
Àwa ti ń gbọ́ ṣá. Ṣé ẹ ti ń gbọ́ agbègbè ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀gbọ́ wa ò tó ráwa ń gbọ́ ń bí?
Alhaji, there is a foul play somewhere. Àwọn pathologist tó lọ gbé wá, did they really identify their self and where they are coming from?
Ah, gbogbo ẹ̀rọ honorary ID card lọ́rùn wọn, wọ́n dẹ̀ sọ pé abẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó náà ti ń ṣiṣẹ́.
Alhaji, Alhaji. Alhaji, ID card easy àti ṣe.
Ẹ̀wọ̀n wà lè lọ kó yẹn wà láti ta.
Hey, Alhaji.
Ṣé ẹ mọ̀ pé àwọn tó mọ̀ nípa iṣẹ́ bábà tí ìfẹ́ yí nǹkan padà náà, àwọn tó mọ̀ nípa iná wọn á yí padà.
Alhaji, inú ìlú yìí náà la, inú ìlú yìí la wà, inú ìlú Nàìjíríà yìí náà lèmi àti yín jọ wà. Ó dẹ̀ ti, ẹ má bínú pé màá mọ́rọ̀ yìí jáde, ó ti ṣẹlẹ̀ sí yín rí of recent, but kì í ṣe recently náà. Nígbà tá a fi wà ní ilé wa tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Níbi tí iléeṣẹ́ wa wà tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀. Ẹ ní ẹ gbéṣẹ́ kan jáde lórí online pé tẹ announce pé wọ́n ń wá àwọn nurse níbì kan. Tẹ́ bá rántí.
Ok, mo rántí nígbà tá a wà ní àdúgbò wa lọ.
Bẹ́ẹ̀ ni. Tẹ ní àìwọ́ tó bá mọ̀ pé ó mọ̀ nípa nurse, submit kinní báyìí, submit báyìí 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 báyìí.
Ok, mo rántí.
Aláàjì, rẹ bá rántí dáadáa, ẹni tí ò ń ṣe nọ́ọ̀sì gan submit.
Àná tiẹ̀ pọ̀ jù.
Lọ́pọ̀ jù. Tẹ́yìn fúnra yín gan sọ wípé ẹni tí ò bá tiẹ̀ mọ̀ gan, within the short period of time Tó máa fi tó gbogbo òwe tó máa lóun ò lè lọ even.
Ìwé tán. Ti drive tiẹ̀ ní ti drive lásán débẹ̀ yẹn pé ẹni tó bá jẹ́ nurse tí kò bá lè drive, wọ́n ní wọ́n ní gbà.
Ọ̀ nígbà.
Àwọn ará àwọn tó jẹ́ nurse ṣùgbọ́n tí wọ́n lè drive, wọ́n wá ń parọ́ pé àwọn lè drive.
Drive.
Mo wá ń bi ẹ́ pé tẹ́ ẹ bá wá dọ̀hún, tán fún yín kọ́kọ́rọ́ mọ́tò ńkọ́?
Tó bá ní kẹ́ test.
Ah, wọ́n làwọn ò bu ẹ̀kún ni pé wọ́n sì ṣàánú àwọn. Ah, ah. Ṣé ẹ mọ̀ ṣe náà béèrè?
Lọ béèrè.
Wọ́n ní ẹni tó bá lè drive òun náà sọ.
Ṣe ti rí, ẹ ti rí nǹkan tó wà ní mind tiwọn.
Bẹ́ẹ̀ ni pé tá a bá ti dọ̀hún, ẹ dákun, ẹ ṣe wá jẹ́jẹ́ o.
Àwọn abú ẹkún.
Lóòótọ́ nọ́ọ̀sì ni wá, ṣùgbọ́n a lè drive.
So ẹ wá worú àwọn èèyàn yìí náà lọ́dọ̀ tèmi o, to me o, they buy these people. Àwọn náà dẹ̀ ti gbowó already, 50-50 ni o, but bó ṣe rí lára tèmi lèmi ń sọ yìí o, Alhaji. Bó ṣe rí lára tèmi lèmi ń sọ yìí. Àwọn náà ti lọ wípé should in case tó bá máa tiẹ̀ yíwọ́ gan, no matter how, they will stand their ground. So tẹ́ bá sọ pé bóyá ID card àbí anything, if okay, Alhaji, ó lè jẹ́ pé they are into medical practitioners.
Mr Abdullahi, àbí ká sọ pé mo ti change wọn kò ní Mr Ọ̀túnba.
Ọ̀túnba.
Abdullahi.
Abdullahi.
Ẹ jọ̀ọ́, lẹ́nìí mi ì fẹ́ kẹ́ ẹ pè rárá sórí program, mo fẹ́ kẹ́ ẹ faransé tó rẹ̀ wọ́n díẹ̀.
Ah, okay.
So wọ́n máa ń struggle láti pè. Ẹ jọ̀ọ́, Mr Abdullahi, no, Ọ̀túnba.
Ọ̀túnba.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ bá wa pè wọ́n, ẹ kàn bá wa ṣàdúrà kọ́ lọ́n fún wọn lálàáfíà.
Àlàáfíà.
Ọ̀túnba Abdullahi, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
So ó lè jẹ́ wípé àwọn people yìí gan ṣe àwọn tó yẹ kó interpret ẹ̀. They may be into medical line. Ó kọ́ lè jẹ́ pé bóyá bíi normal kínní ni wọ́n wà into this medics and everything, kó má já wọn gangan, but torí pé wọ́n ní ID card and all those things, tó bá dẹ̀ ti fi hàn, the only thing tó fẹ́ rí náà ni pé wọ́n ń ṣiṣẹ́ lọ́ndà èèyàn kìíní báyìí, wọ́n ń ṣiṣẹ́ lọ́ndà. Ṣé kóòtù ni màá ní time láti sọ pé ibo ni station yìí, ibo ni kìíní? Wọn ò ní ever. All they just want to see is bí ìgbà tí press bá lọ sí court náà ni, all they want to see on you is press, iléeṣẹ́ tó ti wá and all those things. Ìgbà míì wọn ò tiẹ̀ ní ṣe kínní.
Àsìkò kan bẹ́ẹ̀ tá a wà rédíò Nàìjíríà, ẹ̀ẹ́dẹ̀gbọ́n àwọn àtàjẹ́ oníròyìn, a máa ń lẹ press mọ́wájú glass mọ́tò wa.
Bẹ́ẹ̀ni.
So mọ́tò kan wá ń bẹ, ó wá ó ní cover lẹ́yìn, òun náà lẹ press, òun lè mí tẹ̀lé lẹ́yìn. Ìgbà táwọn ọlọ́pàá dá dúró, press lòun náà lẹ́mọ̀ bẹ́ẹ̀, printing press ni o.
Yé pè.
Bọ́n ṣe débẹ̀, ọba ní à press lòun, òun rò pé àwọn ọlọ́pàá ò ní kó máa lọ.
Wọ́n lọ.
Ṣé ẹ̀dẹ̀gbọ́n ọlọ́pàá tó bá mọ̀ ṣe ń ṣe lóòótọ́ ni wọ́n gbọ́dọ̀ pọ́n ẹni tó bá jẹ́ press lé, ṣùgbọ́n ká tó pọ́n ẹ lé, wọ́n á béèrè ID card yẹn láti mọ ibo ló ti ń ṣiṣẹ́.
Press lé. Wọ́n á béèrè bí ID card.
Wọ́n bá ní kẹ́gbọ́n bá ID card jáde, ọba mú Taofik Ọládàpọ̀ printing press, wọ́n ní òní kúre, ọ̀yá páàkì.
Ti Wọ́n wá ní páàkì ni.
Ní Nàìjíríà dẹ̀rí, wọ́n ti ń gbéṣẹ́ títì fẹ́lẹ́ràn. Ẹni tó jẹ́ pẹ́lẹ́ràn ni òun ni wọ́n á ní kó ló máa da ọ̀dà àdúgbò kan.
So the same thing also apply to this one.
So
all they just want to see is ID card ní pé ó wà under medical, he's just a medical practitioner. Meanwhile, ó dẹ̀ lè jẹ́ pé bóyá kinní gan lásán ni, bóyá báwo lè sọ náà, ó kàn lè jẹ́ bóyá bíi doctor kan bì kan tó kàn, bóyá doctor tó ń wo etí bì kan ni. So gbogbo èmi ní ID card tó sọ pé kinní yẹn under medical practitioner náà ní gbogbo wọn, medical line náà ni.
Kókó tẹ̀ ń sọ ni pé result autopsy tí wọ́n mú wá sí kóòtù yẹn, ẹni ẹ̀ gba result yẹn wọlé.
result No, no, No.
Kò tẹ́yìn lọ́rùn.
No.
Kò tẹ́yìn lọ́rùn.
Alhaji sẹ́rí, ẹ má jẹ́ n parọ́ fún yín, wọ́n ti tamper pẹ̀lú result yẹn.
Result outcome yẹn, result yẹn ò tẹ́yìn lọ́rùn.
Wọ́n ti tamper.
Ẹ jẹ́ àlọ́ sọ́dọ̀, ẹ jẹ́ àlọ́dọ̀ àwọn aráalé.
Bẹ́ẹ̀ni, a máa débẹ̀.
Ká gbọ́n táwọn aráalé máa sọ.
Sẹ́rí bó ṣe wà yẹn, kò ní yà mí lẹ́nu pé kí tí ẹ ń ṣe sẹ́rí original result gangan, ẹ má jẹ́ ká purọ́ fún yín. Wọ́n ti sweep ẹ under the carpet. To me, ntọ́ gbé lọ, ó lè jẹ́ pé result ẹlòmíì tí nǹkan kan ò ṣe.
Ṣé ó lè possible bẹ́ẹ̀ yẹn ṣá?
Alhaji, ó lè possible.
Ẹ̀yin ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, Adémọ́ká wálé ẹgbà. Hello ma.
Hello ma o.
Bàbá wọn sọ̀rọ̀ yìí o, in fact, adé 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 heaven á padà.
Bẹ́ẹ̀ ni mọ́mí, àtìlẹ́ máa kọrin wọlé náà ni mọ́mí.
Bẹ́ẹ̀ ni, Aláàjì, mo kí yín o, ẹ ṣé o.
Yes ma.
Àkú iṣẹ́ ìní kò ní rẹ̀ yín lágbára Olúwa.
Àmín mà.
God bless you. Ẹ ṣé, grandma ni láti UK.
Yes ma.
Ṣe rí Aláàjì, ọ ẹ play voice message tí mo fi yín lá tí mo fi sílẹ̀ lánàá.
Ẹ
So that voice message yẹn pọ̀.
Ṣé mi play ẹ ni?
Àná yẹn mi ẹ play torí mo listen sí gbogbo ìtẹ́ play.
Achachachai, ojú mi fò ṣá.
Bẹ́ẹ̀ ni, my spirit just went down. Honestly, ṣẹ́rí jẹ́ mo pa a sọ̀rọ̀ nípa autopsy ṣe tẹ́ bá rántí láti ìgbà tá a ti sọ́tọ̀, my spirit just went down. Mo kàn rọra dájókòó, ẹ mọ kẹ́ rọra dájókòó kẹ́ máa wá sunkún. Mo kàn rọra ń sunkún ni, ṣe mọ̀, mo rọra dájókòó. My spirit was so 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 down, ó down gan. Ṣe mọ̀, mo kàn tún try láti fi ọkàn gbé ni pé nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan.
Bẹ́ẹ̀ni.
I knew that this is what they're gonna do. Ẹ dẹ̀ rí pé nǹkan tí mò ń tẹni mọ́, ẹ rí pé gbogbo wa gan, especially èmi, mo ń pariwo ní orí program wa yí pé kí bàbá ìmọ́lẹ̀ kan lọ ṣe private autopsy. Àti toxicology.
Network.
Tá à ń pariwo, tá à ń pariwo torí nǹkan báyìí náà. So my spirit was so so down yesterday, ní àná yẹn.
Hello ma. Network.
Mo ṣe ní kí n ṣe voice message nìyẹn, a ti mọ̀ pé nǹkan tó máa ṣe nìyẹn.
Yes ma.
Ṣé wá rí gbogbo àwa abiyamọ, amọ̀pá lè ṣe pẹ̀lú program yìí, mo fẹ́ kí gbogbo àwa abiyamọ tó.
À ń gbọ́ yín mà.
Ẹ mú wa.
It's cut.
Ẹ mú wa, ẹ yẹ kí n shift kìíní kan.
N tí mò ń try láti sọ nìyẹn.
Ó yẹ ẹgbà ilé ìsìnbẹ̀.
Alhaji.
Yes ma.
Alhaji Hamzat.
Yes ma, mọ́mì.
Grandma ẹrú ń dúpẹ́ ni o. Èmi fẹ́ grandma ẹrú ń dúpẹ́ ni o.
Yes ma.
Ẹ ǹlẹ́ o.
Àwa nìyẹn ma.
Mo kí grandma o, mo kí grandma London, mo kí grandma America, mo kí gbogbo àwọn KH Radio family.
Yes.
Àwa náà ti wà family yín ọdún ti pẹ́.
Ẹ ṣé gan ma.
A kí gbogbo yín o. Mo tún kí engineer wa Báṣọ̀run KH Radio, mo kí engineer wa Báṣọ̀run KH Radio.
Yes ma.
Mèmí náà fún wọn lóye Báṣọ̀run KH Radio.
Yes ma, ẹ ṣé gan ma. À ń gbọ́ yín mọ́mì.
Lọ́wọ́ ò yọ kínní, ẹ yọ kó speaker.
Irọ́, irọ́.
Ẹ jọ, irọ́ ni autopsy àná yẹn kún mọ́jú ni. Autopsy.
Alhaji. Alhaji.
Ìgbà tí
Kí ló ń ṣe network?
Tẹ́ bá ti rí direct kọ̀ọ̀kan bẹ̀ kẹjà.
Tó ń fa náà.
Ìjọ 10, báwo ni autopsy ò ṣe ní ṣiṣẹ́? Àwọn táwa ń lo ìbò ń bí ọmọ tó kú lọ́dún 8, wọ́n ṣe autopsy. Lẹ́yìn ọdún 8, ibi tó rí mọ́ wọn lọ gbé bẹ̀. Wọ́n ṣe autopsy ọdún 8, wọ́n rí nǹkan tó pa. Mo sunkún mọ́jú àná ni. Ọlọ́run á dẹ̀ pa gbogbo wọn lẹ́kún. Gbogbo ẹni tó bá wà ń di ọ̀rọ̀ yẹn, Ọlọ́run á pa wọn lẹ́kún. Kì í ṣèpè.
Àmín Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ máa bá ṣe yín lọ nítorí ká má bàa gbà kókó yín.
Ẹ ṣé gan mọ́mì.
Èmi náà máa pè léraléra, mo ti fi ṣiṣẹ́ ń sìn, máa jókòó ti rédíò ni.
Ẹ ṣé gan mọ́mì. Ẹ ṣé gan mà. Hey.
Ẹ jọ, kẹ́nì kankan má pè wá sórí direct call. Ẹ má pè wá, kẹ́ má pè wá sórí direct call. WhatsApp call nìkan ni, torí direct yẹn ń kọ́ ti àwọn ní WhatsApp yẹn. Orí WhatsApp call nìkan ni àti allow call kò ṣe. Hello, hello.
Hello. Yes sir.
Ẹhẹ́n.
Ẹni ká forin wọlé ṣáà lè kọrin.
Ẹ kọrin, ẹ kọrin, ẹ kọrin, ẹ kọrin.
Àbí ká dá sétò dání.
Ẹ kọrin.
Ẹ jọ, ẹ pèsè WhatsApp, ẹ pèsè WhatsApp. WhatsApp.
Ẹ kọrin.
Ayé yìí le o, ayé yíyé ogun.
Ayé yìí le.
Ilé ayé le.
Ayé èyí le. Ah.
Tọmọ ènìyàn bá sin ajá lásán o.
Akí Alájà Kudrat láti Amẹ́ríkà.
Tọmọ ènìyàn bá sin adìyẹ o.
Alájà Kudrat, ẹ ṣé o.
Bó ti ṣe ń lọ sókè sódò kó yá kí mọ́tò wá gba tí ènìyàn yá wá sọ wípé nǹkan ló lajá o. Sọ Aláàjì ayé kò tọ́ ló sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Three one.
Bẹ́ẹ̀ni, ayé kò tọ́. Ẹ bá wa dá sétò.
Ṣe rí n tí wọ́n bá dé ní quest lánàá, bàbá Mohbad lè máa fún ní blame. Mi ò mọ bó ṣe ń hide ọ̀rọ̀. Nígbà tí ọ̀rọ̀ yìí sì fresh, I could remember vividly, mò ń tẹnu mọ́ lórí program pé bàbá Mohbad, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Tí ó bá tí ì ṣẹlẹ̀ la máa gbàdúrà pé kó má ṣẹlẹ̀. Tá bá ń gbàdúrà ká má kú, tá bá ń gbàdúrà ká má tẹ̀, tá bá ti tẹ́ ká má kú lókùtà, máa gbàdúrà.
Bẹ́ẹ̀ni.
Mo sábà wà mo ní ẹ lọ síbi tí Mohbad wà, ẹ lọ wo fúnra ara yín, bóyá wọ́n mú sample lára ẹ̀, bóyá wọn ò mú sample lára ẹ̀, bóyá àpá wà lára ẹ̀, bóyá àpá ò sí lára ẹ̀. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, kákókó fọ́ ògbọ́n ẹ̀ lójú. I said it then.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń fọ̀rọ̀ lọ, lọ́ọ̀yà sọ pé wọ́n ti lọ, lọ́pàá sọ pé wọ́n ti lọ, ṣẹ́ni kan tó padà bá dé sí. Ọ́ wọ́n frame àwọn tó wá láti wá sàn kan tó sọ ni. Nàìjíríà tá a bára wa nìyẹn. Tó bá yá, wọ́n á ní àwọn kan ò sí, àwọn alágbára kan ò sí ní abẹ́ kínní. Single handedly, ta ni Wùnmí láti máa gbé àwọn ìgbésẹ̀ tó nípọn yìí? Who is she? Àwọn àṣírí kan wà táwọn idiot ta pè ní alágbára wa, olórí wa yìí, tí wọ́n fẹ́ kó tú. Òun náà ṣe ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí. Nàìjíríà la wà á mọ bó ṣe lọ, wọn ò lọ́rùn. Àwọn people yóò lọ́rùn. Àwọn youth Nàìjíríà la àkọ́ tí ìkẹ́kọ̀ọ́ àti ìgbọ́n. Hello?
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín, bàbá.
Hello?
À ń gbọ́ yín, sà.
So àwọn youth Nàìjíríà la àkọ́ tí ìgbọ́n àti ìgbọ́n. Ṣé bó ṣe yẹ kí ọ̀rọ̀ yẹn, ṣé bó ṣe yẹ kó rí rèé? Ṣé bó ṣe yẹ kó máa lọ rèé? Nígbà ìgbà kò tí ẹ̀ dùn mí ná, ìgbà tí ìyá tó bímọ tó fi abẹ́ ẹ̀ bímọ tó dẹ̀ gbàbọ̀dẹ̀ fọ́mọ ẹ̀ to this extent. Ah, ó ní agbára o.
Bẹ́ẹ̀ni, lótorí owó.
Ó ní agbára. Ẹ wá gbé sọ, ok, now wọ́n ní wọ́n ò rí.
Hello.
Network ni.
Network ni.
Òjò tó rọ̀ bíbá yìí lágbára.
Wọ́n ní abẹ́rẹ́ tí wọ́n fún Mohbad ni wọ́n dìde lẹ́yìn, wọ́n ní wọ́n rí ọ̀rá tì. Ok, nígbà tí result ẹ̀ ṣe, what of àwọn wine before that show? Hello?
Hello, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbádùn yín.
Hello?
À ń gbádùn yín, sà.
Ta ló wà bẹ́ẹ̀? Ẹ̀fọ́ fojú wa ni látòkè látòkè látòkè. Ẹ rí gbé ni ẹ mọ wa.
Hello. Hello.
Ẹ pa yẹ.
Network.
Ẹ pa ẹ. Hello ma, mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Hello sir.
Ẹ káàbọ̀ sórí ètò mà. Hello mọ́mí, à ń gbọ́ yín. Hello ma.
Hello.
À ń gbọ́ yín mà. À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà. Ó ga o.
Alhaji, ṣe rí pé ibi tí ọ̀rọ̀ yìí ń lọ, wọ́n kàn ń fi ọwọ́ ara wọn fa tí ò yẹ kó fà sí ni. Ẹlòmíì báyìí á dẹ̀ máa fi ọwọ́ ara ẹ̀, á máa fi fa ìyàlẹ́ rẹ̀ lórí. Torí ń tọ́ gbé wá yìí o, Alhaji, lọ́dọ̀ tèmi o, òfútù fẹ́ tẹ̀ ni o. Kò sí nǹkan tó fẹ́ sọ fún mi, kò sírú ọ̀rọ̀ tó fẹ́ sọ fún mi lórí kínní. Wọ́n ti tamper pẹ̀lú ẹ̀.
Hello engineer, ṣé ẹ̀ ń gbọ́ wa dáadáa báyìí?
Ẹ kúrò lẹ́rọ ẹ̀ka. Ó ń gbọ́ kétékété báyìí ní ìsinyìí.
Ẹ jọ kẹ wá tètè sọ̀rọ̀ torí nẹ́tíwọ́ọ̀kì yẹn ò da ojú ọ̀rọ̀ mi báyìí gan lé ní.
Gbọ́ báyìí ní kété. Ẹ ok, mo ti rí bẹ́ẹ̀ náà.
Alógun màṣíkà, alógun màṣíkà, bàbá àbèjì, ẹ ṣeun.
Àyè mi nìyẹn. Mo gbọ́ mọ́mì mi kan ṣẹ̀ṣẹ̀ pè mí, wọ́n ṣẹ̀ṣẹ̀ pè wọlé báyìí ní ìsinyìí. Ṣé mi náà tó ní pé kẹ́ ẹ fún ní Bàṣọ̀run? Ṣé ní Bàṣọ̀run yẹn? Bàṣọ̀run yẹn. Ẹ bá mi wá.
Mr. Ibro.
Àwọn èèyàn tó wà ní ẹsẹ̀ kẹrin.
Mr. Ibro, Mr. Ibro ni Mr. Ibro Dubai ní Báṣọ̀run, Mr. Ibro Dubai.
Ó bẹ́tà, ó bẹ́tà, ó bẹ́tà, ó bẹ́tà. Nítorí lánàá náà mo sọ fún yín pé kábíyèsí.
Ọrùn ti wọ̀ yín. Ọrùn ti wọ̀ yín fóyè.
Ọrùn ti wọ̀ mí. Bẹ́ẹ̀ni, mo ní kẹ́ ẹ bá mi wá àwọn èèyàn nínú ẹyẹ. Nínú àwọn ẹyẹ.
Ká pé ká pé ọlọ́dẹ ti ṣe ẹyẹ kejì yín ti dọ̀tún bá o.
Kẹ́ ẹ bá mi Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti di ọ̀tún bàbá.
Mr. Abdullahi, wọ́n ti dọ̀tún bá.
Ó bẹ́tà. Ó bẹ́tà, ó bẹ́tà bẹ́ẹ̀. Ẹ bá mi wá èèyàn kan kẹ́ ẹ fún ní kábíyèsí, kẹ́ ẹ fún èèyàn kan ní ajírọ̀bà.
Kábíyèsí àtàjírọ̀bà yẹn ó gba time.
Ó dà, mo ti gbọ́.
Ẹ ṣeun, ẹ bá wa dá sí i. Àwọn èèyàn ní result yẹn ò tẹ́ àwọn lọ́rùn.
DJ Pàṣẹ.
Bàbá.
Ẹ máa rọra, ẹ kú ètò ìní.
Àwa ni ẹ sà.
Ọ̀yá ọ̀yá Àwọn èèyàn ní result yẹn ò tẹ́ àwọn lọ́rùn.
Aláàjì, ṣe bí mo sọ lánàá, mo ní mi gẹ́gẹ́ bí èèyàn kankan tẹ̀, mo ní result tí wọ́n ní fọ́nmú wá sí kóòtù yẹn, mo ní result yẹn kò tẹ́ mi lọ́rùn. Even kan mo ní kí gbogbo ẹbí Alọ́ba, mo ní kó reject ẹ̀, wọ́n dẹ̀ dìde fún private autopsy. A ti sọ wípé kí wọ́n ṣe private autopsy tẹ́lẹ̀, but mi ìmọ̀ ìhà tá àwọn ẹbí ìhà tí àwọn ẹbí Alọ́ba, bàbá Mohbad, mi ìmọ̀ ìhà tó ń kọ sí i. But lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí, a ti wá ní ìdí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ kí lọ́ọ̀yà Sanshitu, Ọlọ́run á túnbọ̀ kún wọn lọ́wọ́, Ọlọ́run á ràn wọ́n ṣe. Wọ́n jọ̀wọ́, wọ́n bá wa fẹ́ sílẹ̀. Lánàá wọ́n sọ gbólóhùn kan nígbà táwọn èèyàn béèrè lọ́wọ́ wọn pé ǹjẹ́ ẹjọ́ yìí níbi tó ń lọ.
Ẹ máa bọ́rọ̀ bọ̀, DJ Babjẹ́.
Alájì, àníṣe àwọn èèyàn ò lè fara mọ́ kinní yìí, wọn ò lè fara mọ́ autopsy tó ló jáde, kò possible. There is a foul play in it tó jẹ́ pé a ti rí wípé kò sọ́gbọ́n ẹ̀, kò sí ọgbọ́n ẹ̀, wọ́n ti tamper pẹ̀lú kinní pátápátá, because tó bá sọ wípé kò sí nǹkan kan, àwọn ò rí nǹkan kan, tó dẹ̀ jẹ́ pé within 2 minutes lọ́ lè fi parí case ọ̀rọ̀ lórí ẹ̀, kí ló fà á tó fi wá pẹ́ tó tó yìí? Kí ló fà á tó fi pẹ́ tó tó yìí? Hello baba. Yes sir, Prince Fash.
Ẹ máa ká bàbá, ẹ ká sàn.
Ẹ ká sàn, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ pé ìtọ́ náà máa gbà fún yín o.
Ẹ bàbá, ẹ bá wa dá sí i.
Ọlọ́run nípa Ọlọ́run nípa ìgbàgbọ́ àmọ́ Ọlọ́run ní ní fífún mọ́ yẹn ara wa pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmì Ọlọ́run.
Aláàjì, mo fẹ́ kẹ́ bá mi kí ambassador South Africa. Ó gba àtàrà mi ò yá, gbogbo ìgbà ló máa ń pè mí, ló máa ń kí mi. Ẹ̀yin náà dẹ̀ fẹ́ connect papọ̀.
Ok.
Ok.
Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn, lè ṣe kódà tó ti pè mí lénìí.
Ok, ìta jẹ́ family fún náà nìyẹn.
Bẹ́ẹ̀ni. So mo fẹ́ jẹ́ kó lọ hospital ní adúgbẹ́ fọlọ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ ó tó mi dá sí ọ̀rọ̀ ní ṣókí. Mo fẹ́ fẹsẹ̀ kan dá sí ọ̀rọ̀.
Ah, ẹnu kan mà ní ká ẹ lo.
Kí lẹ rí?
Wọ́n ní ẹnu kan ní kẹ́ lo.
Ẹnu ẹyọ kan ní ká ẹ lo, ẹ má lọ ẹsẹ̀.
Ẹsẹ̀ kan mo fẹ́ lò. So Ọlọ́run nígbà mú wa.
Àmín Ọlọ́run.
Mo send bùkún Davido lórí People's Opinion, ẹ play ẹ.
Ṣé voice?
Ẹ play ẹ. Bẹ́ẹ̀ ni, voice note lórí People's Opinion fún ti Davido tẹ Sunday ní. Mo ní ó ṣe bẹ́ẹ̀ fún Àràfà náà ní abí.
Mo play, mo play, mo play, mo play. Ẹ mo play.
Aláàjì, ẹ jẹ́ kí iṣẹ́ rí autopsy yẹn. Wàláhì, irọ́ ló gbà ń bẹ̀. Ọwọ́ ti wà ń bẹ̀ bàbá. Wàláhì, ọwọ́ wà ń bẹ̀. Ọ̀kọ́ tó kàn fún àwọn pípọ̀ yìí ni pé gbogbo àwọn tó ń ṣe kínní, ṣé wọ́n lérò pọ̀ ọ̀ràn tí pọ̀ náà máa kúnjọ kan? Ọ̀ràn tí pọ̀ máa kú ni. Sà, mo sọ̀rọ̀ kan fún ayé bọ̀bọ̀, mo sọ bí àwàdà, but kò ń ṣàwàdà. Mo ní tí a Mohbad bá lè wá sí Ẹ̀gbá Igbó Lísàbí kó wá búra fún òun mọ́ ń pa kú Mohbad, á sọ bí eré jọ yẹn. Ṣé Kàrímù ti fún wa ní ẹ̀rí báyìí kó tọ́ ni kó mọ̀ ń pa kú ọmọ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Because mo bá Kàrímù sọ náà rẹ̀ pé tí Mohbad bá sọ̀rọ̀ lè máa bàjẹ́. Ẹ bá mi ṣìyẹn lé ní. Ṣé lórí autopsy bàbá, wa láhì tàláì, ọwọ́ ti kanwọ́, ẹsẹ̀ ti kan ẹsẹ̀, ẹnu ti kẹnu. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀, àìmọye ṣẹ̀bí kan ṣẹlẹ̀ lábíjọ́ gbà tí mo wà lábíjọ́, òkú ọdún 4, wọ́n dẹ̀ padà wú ara àwọn pléyà ni wọ́n padà wú, wọ́n dẹ̀ lọ ṣe autopsy, wọ́n dẹ̀ rí result kọ́ àti Mohbad oṣù ọjọ́ 10. Mo tún fẹ́ káwọ́ báyìí sà, wọ́n sọ pé torí pé ó ti lọ́jọ́ 10, wọn ò rí nǹkan kan. Èyí fẹ́ kàn pé wúwo àwọn ọmọ sọ́njọ́ ni pé wúwo tí wọ́n wù bọ̀bọ́ yẹn gangan, Ọlọ́run fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àṣírí tú síta lọ́n ṣe lọ wù Mohbad.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àṣírí tú. For example, ẹ wo aṣọ tí Wùnmí jù sínú sàárè bọ̀bọ́ yẹn. Ṣé àwọn kó ṣe ní ká láṣọ yẹn ò rí sánmọ̀ ní gbogbo tá à ń gbọ́, ó ṣe ká má gbọ́.
Òótọ́ ni.
Aṣọ tí ó ṣe é ṣe ká má gbogbo tá à ń gbọ́ yìí, wàláhì. Lórí tọ́tọ́sì yẹn bàbá, wàláhì, irọ́ ni sà. Irọ́ ni, nǹkan kan wà bẹ́ẹ̀, something is fishing. Èyí mọ̀ pé pẹ̀lú ògùn Ọlọ́run tó bá yà sí wọ́n sì máa tú. Ó kàn ń dùn mí pé gbogbo àwọn pípì wọ́n ti gbà pé àwọn náà bímọ.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ irú nǹkan bá ṣe pé kan náà àwọn ọmọ wọn ní nǹkan bá ṣẹlẹ̀ sí wọn ti ní wá bó ṣe máa mọ tó máa mọ ìlàtọ̀jọ́ yìí. Case tó wà lẹ̀ mọ́ sọ kò ṣe case tó rújú. Ẹjọ́ tí kódà ẹjọ́ tó clear gan ni. Ẹjọ́ tó clear kò ní nípa ìṣe ti interrogation ẹnì kankan. Ẹjọ́ tó clear ni.
Bẹ́ẹ̀ni.
Èèyàn kan sọ pé òun lòún wẹ̀, ó gbà sọ pé òun kọ́ lòún wẹ̀ kú. Èèyàn kan ló gun lọ́bẹ, èèyàn kan pa, àìmọye ọ̀rọ̀ oríṣiríṣi.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún dé sùn, ẹ wo fẹ́ pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé wọ́n ní wọ́n fún ọ ní 1 month and 2 weeks pé result máa jáde, wọ́n ti ṣiṣẹ́ lórí ẹ̀. Clayton ṣe sọ fún pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ńgbà yẹn pé ibi tó ń gbé lọ, wọn ò lè rí èsì jáde.
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ pé àwọn náà máa sọ pé wọn ò rí èsì. Ẹ bá mi ṣe rí ní ìgbà tí wọ́n dé jò ní wọ́n sọ pé nǹkan fi kọ́ bí China ní bí Korea ní bí China ní kò yéèyàn tó ní wọn lè translate ẹ̀. Wọ́n ṣe sọ́gbà yẹn pé ohun tó wà bẹ àwọn ò sọ, àwọn ò rí nǹkan kan. Wọ́n ìta ṣe ń ṣe báyìí fún wa sà. Ìjọ tí mi ti mọ̀ pé à níjọba ìjọba ti mọ́lọ́pàá tọ́lọ́pàá ti bèrè sí tèyí dú, kọ́lọ́pàá máa bèrè rìsíìtì tó bèrè dú. Ẹjọ́ tí wọ́n ẹjọ́ tó gba rìsíìtì lórí èédú.
Ah.
Wọ́n sì máa béèrè ti búrẹ́dì nù tọ́rọ̀ ń lọ yìí.
Wọ́n ní if you cannot present it, I will detain you and detain your èédú. Kí ló dé lórí kíni lórí èédú 1,000? Ọmọ wọn máa ń gbà lórí Nàìjíríà wà láì àwa youth ni ó kàn ń dùn mí fún gẹ́gẹ́ bí tí ayé máa ń sọ́ngbà mi. Youth mélòó ló jáde, ló lọ kígbe, ló lọ jáde pé òkè irú nǹkan bá fẹ́ kó ṣẹlẹ̀ sí kankan náà ọ̀dọ́ mọ́, ẹ bá wọn wá justice fún ọmọ yìí. Mo wo interview wọn lẹ́nu kóòtù lánàá, ọ̀pọ̀lọpọ̀ àwọn youth ń sọ̀rọ̀, àwọn òfẹ́ nǹkan kan táṣàfẹ́ gba fẹ́ mọ tó pa Mohbad. Gbogbo wọn tó ń lérí náà tó ń sọ gbẹ ìwọ ló jáde nu wọn. Ẹ jẹ́ ká kóra mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà, ká lọ bá àwọn people yìí, ká lọ sí governor's house, ká lọ kígbe. Ìwọ ló jáde nu wọn. Kọ́ bíbí bá ti ṣerú kan bá ó ṣe ṣe kẹ́ pé rubbish, ẹ̀rù á ti máa bà wọ́n. Ẹ wá kó má tún mú dàbí ti ẹ̀ EndSARS o. Ẹ jẹ́ ká ṣe nǹkan náà people yìí fẹ́. Kò sẹ́ni tó fẹ́ kú fẹ́ nìkan mọ́. Àfikún ló ń gbà wá. Ẹ wo sí strong àtọ́nà Nàìjíríà sí, má jẹ́ kán pa ẹ́ o. Kán bá pẹ́, case close ni.
Case close ni o.
Nàìjíríà lọ́wọ́ ìbàbà, má jẹ́ kán pa ẹ́ ni. Tó bá ti pa ẹ́, case close ni. Kódà bí yàn fún ẹ létí lọ́wọ́ yìí sọ pé yóò kódà mẹ̀sí yóò dà, kó bá tún lọ́wọ́ gẹ tó fún pé ayé ò dà mọ́ ọ lọ. Ibi tọ́rọ̀ gbé ayé gbé lọ, tó bá pààyàn sí wọ́n pa á gbé ni. Lẹ́yìn ọmọ olówó nìkan ni wọ́n rí justice, ni wọ́n rómìnira, ni wọ́n ní freedom. Kí làwọn mẹ̀kúnnù ṣe? Tó bàbá Mohbad kápẹ́ntà ni.
Kájọ pé èèyàn kan tó lówó láti bùrọ̀ kìíní kan Nàìjíríà ní sáà, mo promise pé dọ́tà Mohbad kò ní lọ́sẹ̀ kan, ẹ̀ ti mẹ́tò pa Mohbad. Kárí bùrọ̀ kìíní bàbá Mohbad ni ìjọ tó wo Mohbad kò ní pọ́sẹ̀ kan, ẹ̀ ti mẹ́tò pa Mohbad. But why? Bàbá, ó kàn ń kà mí lára ni. Ẹ kí n tún fètò lẹ̀ sẹ́, ẹ kí n fètò lẹ̀ fẹ́ lómi ká máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan sir. Yes sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Hello sir.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀.
Hello sir o.
Ẹ káàsán.
Ẹ káàsán o.
Our president.
Yes sir.
Our president.
Ẹ ṣeun sir.
And the vice president is absent of the work today.
Yes.
Eh?
Bẹ́ẹ̀ni.
Ah, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ẹ mú kí gbogbo lé àti ní pé ká má máa kíra jù.
Oh, network náà ni.
Ó ga o. Ìjà máa bọ̀rọ̀ bọ̀ kó òun tó máa padà tó ń bá wa ń bẹ̀. Kí ló kọ́ ẹ tó wọlé yẹn? Tó wọlé lẹ́ẹ̀kan yẹn.
Ẹ South Africa ló ti pè.
Irọ́, South Africa kẹ́. Ìwà nìyẹn, ó yẹ ẹ mọ ẹ mọ. Ẹ̀kan náà gan ni arábẹ̀ tí ti gbé kan.
Mo ti gbé kan.
Kì í tẹ́ gbé sí rí connect lọ́wọ́.
That's the problem. Network yẹn ń jam. Alájẹ, àwọn èèyàn ò lè fara mọ́ irú autopsy result yìí. Torí tó bá jẹ́ pé kò sí nǹkan kan bẹ̀ látìgbà tí wọ́n ti ṣe ló yẹ kó ti sọ fún wa wípé kò sí nǹkan kan o. Torí pé wọ́n fẹ́ ṣe, ó ní n tó fẹ́ ṣe.
Hello. Hello sir. Ẹ máa ṣe o, ambassador.
Pé network yẹn ń ṣe bákan bákan lẹ́nu. Èmi ni ẹyẹ kẹta.
Ẹyẹ kẹta.
Ẹyẹ kẹta ló ń sọ̀rọ̀ o.
Ẹ káàbọ̀ sir.
Ẹyẹ kẹ èmi ni ẹ sà. Ẹ kú sinmi ní. Ẹ jẹ́ kí n tètè ṣe ní kọ́mọ́kọ́bọ́. Ẹ jẹ́ kí èmi náà fẹsẹ̀ kan wọnú omi yẹn.
Ẹ wọ bẹ̀.
Ṣé rí Alájì, Alájì, mo sọ nínú people opinion, nínú voice note mo send lánàá.
Yes, sir.
Ṣé rí, wọ́n ti gbé wa ní handicap. Wọ́n gbé wa ní handicap àṣàlàṣà ayé. Wọ́n ti gbé wa ní handicap, kò sí ohun tá a lè ṣe sí. Ṣé rí, wọ́n mọ tí wọ́n ń ṣe, àwa là mọ táwa ń ṣe. Bẹ̀tà wa mọ táwa ń ṣe, àwọn ni wọ́n mọ tí wọ́n ń ṣe. Orúkọ tí wọ́n fún wa nìyẹn pé àwọn mọ táwọn ń ṣe, àwa là mọ táwọn ń ṣe, àwọn là mọ tí wọ́n ń ṣe. Ṣé rí, wọ́n ti gbé wa handicap. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí kò yẹ kó rí bẹ́ẹ̀. Nàìjíríà, níbo la fẹ́ bá dé? Níbo la fẹ́ bá dé? Mo gbọ́ tí màmá mi kan sọ pé òkú ọdún 8 wọ́n lọ hù jáde nínú ilẹ̀, wọ́n sọ autopsy. Òkú ọdún 4 wọ́n hù jáde nínú ilẹ̀, wọ́n lọ sọ. Kí ni ti Nàìjíríà fi yàtọ̀? Kí làwa fi sorí? Kí la fi sorí tí nàìkí náà fi sorí? Ìnàkí ní ìnàkí ń jẹ́ ní all over the world. Kí ló dé tí wọ́n ṣe tiwa báyìí? Ẹ kí ló dé? Ẹ wo, ẹ rí i pé lánàá nígbà tí mo sọ̀rọ̀, mo ní inú ń bí mi lánàá, inú ń bí mi bẹ́ẹ̀ kò sí ohun tá inú kẹ́ máa bí wa rẹ̀. Wọ́n ti mọ̀ pé kò sí ohun tá a lè ṣe. Wọ́n ti mọ̀ pé kò sí ohun tá a bẹ́ẹ̀. Ohun tá a lè ṣe wà, a lè fà ọ́ lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run lè bá wa mú gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣebí Abacha ló dájọ́ kú fún Díyà lẹ́yìn ìgbà tó ń kú tẹ́ ẹ̀ mọ iye ọdún tí Díyà lò, ẹ̀ mọ ọdún tí Díyà lò kó ló pé Díyà kú.
Ẹ hold on sir.
Bẹ̀tẹ̀ àwọn olórí wa, wọn ò ronú, wọn ò ní orí tí wọ́n ń rò. Àwọn olórí wa, wọn ò ní orí tí wọ́n ń rò. Wọ́n sì ti sọ gbogbo alẹ́ di bákan náà. Ṣé ní báwọn olórí wa ti ń ṣe wá nínú ilé, bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe wá níta. Mi gbọ́dọ̀ parọ́ fún yín.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ti ń ṣe nínú ilé yẹn, bẹ́ẹ̀ làwọn àtàwọn àtà, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń discipline wa. A máa pẹ́ sẹ́yìn ní fọ̀rọ̀ kó ẹ̀rọ tí máa ń pè wá wípé sa àwa tá a níran. Ohun tí orúkọ tó máa ń pè wá níta nìyẹn, wípé sa níran ní ṣe South Africa máa kú. Ẹ wo gbà tí ọ̀rọ̀ TB Joshua ṣẹlẹ̀, gbogbo òkú ọmọ pátá ni wọ́n kó lọ, ni wọ́n kó wá padà wá sílé wọn. Sí Nàìjíríà lè ṣe yẹn? Nàìjíríà ò lè ṣe láyé tí Jésù máa fi dé.
Bẹ́ẹ̀ni.
Nàìjíríà ò lè ṣe kínní yẹn tí Jésù máa fi dé. Ẹ wo, ṣé rí gbogbo bá wọn ti ń ṣe wáyé, tí wọ́n bá lérò pé bóyá àwọn lè jẹ lọ. Èmi ti sọ nínú program pé àdúrà ni ẹ jẹ́ ká máa gbà. Àdúrà ni. Omi máa sùn kò ní jí mọ́. Omi inú wọn máa sùn kò ní jí. Èpè kọ́, àṣepè fẹ́ anybody wọn. Omi máa because ìrí tí wọ́n bí wọ́n ti ń ṣe wá, wọn ò ṣe wá ní ṣe pé ẹ wo South Africa, tí South Africa kan bá wà níta, tí ẹni tí bá ṣẹlẹ̀ sí, tó bá lọ sẹ́ńbàṣì ẹ̀, wọ́n máa dá lóhùn. Inú ilé lélẹ̀ tó ṣẹlẹ̀ yìí o, inú ilé, ọ̀rọ̀ inú ilé ló ṣẹlẹ̀ yìí, ni wọn ò lè dá sí i, ni wọn ò lè ṣẹ́tù rẹ̀ yìí. Ẹ wo, ṣẹ́rí, Ọlọ́run ló lè kó wa yọ. Ọlọ́run ló lè kó wa yọ.
Ọlọ́run sẹ́rí ẹ̀hún tí wọ́n ṣe yẹn, wọ́n lérò pé wọ́n ti mọ tí wọ́n fẹ́ ṣe tẹ́lẹ̀ náà fi ń dà ẹ́ ni pé bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kan tá à ń pariwo, tá à ń pariwo, bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kan dákẹ́, kò lè sọ̀rọ̀ mọ́. Wọ́n dà kó ti mọ̀. Ẹ rántí Kẹ́mi Olúnlọ́yọ̀, ó ti sọ ọ̀rọ̀ yìí, ó ti sọ pé autopsy ti wà Nàìjíríà bẹ́ẹ̀ tí wọ́n ò lè sọ̀rọ̀.
Wọn ò lè sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ tí wọ́n kẹ́ Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ, ó sọ̀rọ̀ ètò ẹ̀mejì, ó sọ, mo rántí pé ó tún sọ ní October, ó sọ ní November wípé autopsy yẹn ti jáde pé kíní kan lapses àbí nǹkan kan ló pè wípé níbi kí wọ́n lọ wo ọrùn ẹ̀, kí wọ́n lọ wo ọrùn ẹ̀. Ó tẹnu mọ́ bẹ́ẹ̀ tí náà wọ́n sọ pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí. Ṣé ilé ayé náà là ń gbà lọ yìí? Ilé ayé là ń bá lọ yìí. Ẹ mọ̀ pé ohun tá a bá ṣe nílé iná ẹ̀ la máa gbà ń ta. Ohun tó ń ṣe fún wa nìyẹn. Ohun tí wọ́n ń ṣe nínú ilé, àwa tá a wà ń ta là mọ̀ bó ti ń àní tá a bá gbé passport dání báyìí, wọ́n máa wò bẹ́ẹ̀ ni pé bóyá ìgbẹ́ wà nù ẹ̀.
Ẹ ṣeun.
Ìgbẹ́.
Ní ṣókí, ní ṣókí.
Ẹ ṣé gan sir.
So aláàjì, ẹ jẹ́ kí n fètò lẹ̀, ẹ jẹ́ kí n forí lálẹ́ fẹ́ lómi.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan sir.
Ẹyẹ kẹta wà nù. Ẹ ṣe sir. Hello sir.
Hello sir o.
Hello.
Yes sir. Ẹ ti wà live.
Hello, ẹ káàsán, ẹ káàsán.
Yes sir.
Yeah, mo àti Manchester ni mo ti ń pè. Mo ti ń follow yín for some time now.
Okay, sir.
Orúkọ mi ni Abdulrasaq. Ṣé rí ọ̀rọ̀ Mohbad, mo ti kẹ́ everybody mọ̀ pé owó ọ̀tún line. I just want to go straight to the point. Ṣé rí gbogbo nǹkan tó ń fà yìí, kò lè tó gbogbo nǹkan tó ń fà yìí. Tó bá fẹ́ mú òótọ́ bẹ̀. Wọ́n nǹkan méjì ni.
Yes, sir.
Kán get phone, kán get phone number Mohbad, number ẹ̀, phone line Mohbad. Níbo ni fóònù ẹ̀ wà? Níbo ni fóònù ẹ̀ wà? Kán get fóònù, then kán wo kán log ìyàwó ẹ̀ ní between 40 72 hours before and after. Ó ti tán. Kán get fóònù àwọn méjèèjì. Tó bá get fóònù tí Mohbad ń lò kó tó kú, kán get fóònù yẹn. Gbàgbé autopsy ó kí wọ́n náà wọ́n rí autopsy, fine, good, good enough, no problem. So let us get the phone. Tó bá get phone, ṣebí a ní àwọn máa lọ fáwọn network yẹn. iCloud, ó sọ ní àwọn nǹkan tó sọ ńgbà kan náà pé iCloud òun, gbogbo kíní ẹ̀ wà ní iCloud náà, kó lọ́bi kọ́kọ́ is there.
Bẹ́ẹ̀ni sir.
Gbogbo phone number tó ń ṣe ó wà ń bẹ̀. Kán get tó máa tí Nigerian police wọn fẹ́ ṣiṣẹ́ wọn, they know what to do, but they don't want to do it. Wọ́n mọ̀ ṣẹ́ wọn, they don't want to do it.
Bẹ́ẹ̀ni sir.
Àwọn èèyàn ó wà ń bẹ̀ náà lórí WhatsApp ni o, everything is there. Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. Kán bá fẹ́ ṣiṣẹ́ wọn, kán get kán àwọn kán get phone, kán get number, phone number Mohbad, number Mohbad, phone ẹ̀, kán get ẹ̀ àti tìyàwó ẹ̀. Àwọn méjèèjì ẹ̀ kán analyse ẹ̀, ó ti tán. They will know the truth.
Bẹ́ẹ̀ni sir.
God will continue to bless you.
Amen sir. Thank you very much sir. Ẹ ṣé gan sir. Yes sir.
No problem. Okay, bye bye, sir.
All right sir. Yeah. Hello, the caller. Hello sir. Yes sir.
Hello, ẹ káàsán àbẹ kúrò lẹ́mẹ̀ẹ́yẹ o.
Yes sir o.
Ẹ jọ̀ọ́, orúkọ mi ni Sunday láti ìlú Norway. Ẹ jọ̀ọ́, ṣé ẹ programu Mr. Hamzat mo wà?
Bẹ́ẹ̀ni sir, orí ètò lẹ wà báyìí.
Ó dáa bẹ́ẹ̀. Ẹ mi mo ti máa follow program mi lọ́jọ́ tó ti pẹ́ díẹ̀.
Okay sir.
Just àwọn silent watch àfẹsẹ̀ máa ń sọ. So mo dẹ̀ follow ọ̀rọ̀ tí bọ̀bọ̀ Mohbad yẹn lénìí nípa tí nǹkan tó ṣẹlẹ̀. So mo gbọ́ sí tẹ̀ ń sọ nípa ọ̀rọ̀ autopsy, ọ̀nà autopsy.
Bẹ́ẹ̀ni sir.
Nǹkan tí mo kàn ní sọ lọ́rọ̀ yìí sà, ẹ má bínú. Ọjọ́ wo la máa stop gbogbo kìíní ní Nàìjíríà? Ọjọ́ wo la máa stop? Torí pé nǹkan tí mo ń sọ yìí, experience mi ni. Kò ń lé ó ti tó jọ́ mélòó kan tí mo ti kó Nàìjíríà. But ìgbà tí mi wá sílé láti nǹkan tójú mi rí, ó yà mí lẹ́nu. Ìlú láwọn ọlọ́pàá láti airport sí hòtẹ́ẹ̀lì lẹ́kọ̀ọ́ yẹn, ó yà mí lẹ́nu. Kódà wọ́n fẹ́ rán mi lẹ́wọ̀n ní nǹkan tí mi ò mọwọ́ tí mo mọsẹ̀ sí. Tí wọ́n jù kan sí mi láti sórí síìtì fún mi ní méjì ní lọ́nà láwọn ọlọ́pàá. So ẹ jọ, ọjọ́ wo tá pé àwa táwọn àrígbà yìí tí à ń lè wálé tẹ̀rù máa bà wá láti wálé. Ọmọ ọlọ́mọ ọmọ kú, wọn ò sí ibi tó ti kú, wọn ò mú àwọn tó yẹ kó mú, àwọn tí ò lẹ́sẹ̀ lọ́rùn ni wọ́n lọ mú sí case yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń sọ̀rọ̀ autopsy, Ó tún jáde ń sìn yìí, ẹni kò sí èsì ń bẹ̀. Ìgbà tó pé kò sí èsì, kí wá ló tẹ̀ wá mú dání láti ọdún yìí?
Láti jọjọ́ yìí.
Láti jọ ọjọ́ yìí, ọ̀sẹ̀ kẹrin sí ọ̀bí ọ̀sẹ̀ karùn-ún sẹ́yìn lẹ́sọ pé a ti ní result, but a fẹ́ translate nǹkan result yẹ. Kí lè fẹ́ translate ìgbà tí ẹ̀ ń pé kò sí nǹkan kan ń bẹ̀? Ìkan tí mo fẹ́ sọ ń bẹ̀ nìyẹn. Ìgbà tó sọ pé àwọn fẹ́ translate kan àbí wọ́n fẹ́ mọ ìtumọ̀ kan, ẹ̀dùn pé kò sí èsì ń bẹ̀ kọ́ kọ́ sọ pé òkè result yìí o, àmọ́ nǹkan tó pa. So wọ́n àtẹ fi ń dúró pé ẹ fẹ́ mọ nǹkan tẹ́ fẹ́ sọ pé result kò yé èèyàn wọ́n ti gbogbo ẹ̀ ni mo ń follow. Like ẹ bẹ́ẹ̀ ṣe máa sọ́gbà ní silent watcher, original silent watcher ni mí.
Ẹ ṣé gan sir.
Because tó a sọ̀rọ̀ Nàìjíríà báyìí, mi ò fẹ́ máa dá sí mọ́. Ó ti sú mi. Ọ̀rọ̀ Nàìjíríà báyìí, ó ti sú èmi. Mo ti kúrò lẹ́tí pẹ́ o, mo má pa fún yín, ó ti lé ní 20 ọdún tí mo ti kúrò nílé. Bùtọ̀ ọ̀rẹ́ tí wàá ń sú èmi, tí máa fi ń wálé báyìí, ẹ̀rù máa ń bà mí.
Ẹ níbí ẹ wò.
Àyà máa ń já ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá àwọn ìjọba sọ̀rọ̀. Kí ni wọ́n fẹ́ ṣe sọ̀rọ̀ yìí? Ṣé bá ṣe máa bá lọ nìyẹn ni? Wọ́n jọ à ń bẹ̀ wọ́n ni. Ẹ jọ̀ọ́, ẹ ṣe lóto.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir, thank you very much.
Ẹ ṣé gan sir.
Yes sir. Ah. A ti sọ wípé kò sẹ́ni tó lè gbarú irú n tí wọ́n sọ yìí, kò sẹ́ni tó lè gbà rárá. Hello.
Hello, sir.
Yes sir. Ẹ ti wà lórí ètò.
Sir, ẹ kú ètò.
Àwa nìyẹn sir, ẹ ti wà lórí ètò.
Yes sir, àníkàwá náà bá yín dá sí ni o.
À ń gbọ́ yín sir. Orúkọ àti ibi tẹ́ ti ń pè.
Yínká lorúkọ mi, Ọláyínká, ń pè láti Chicago.
Láti Chicago, ok.
Ṣé nípa ọ̀tá ń sọ yìí?
Yes sir.
Wàhálà autopsy yìí, wọn ò ṣe autopsy kankan. Wọn ò ṣe autopsy kankan. Wọ́n kàn ń try lákàntí báyìí time ni. Bóyá pé tó bá yá, á sọ àwọn èèyàn wá mẹ́nu kúrò
Wọ́n á mẹ́nu kúrò ń bẹ̀.
Tẹ bá wo ọjọ́ tí woman kan béèrè question lọ governor, ẹ wo body language governor jọ yẹn, ẹ wo reaction governor, ẹ wo bóyá bínú. Ká ní wọ́n ń ṣe kankan lórí ẹ̀ lóòótọ́ ni, àwọn aláyọ̀ láti sọ àìbáyìí lóde, ìbáyìí lóde, kò sí ìbéèrè òun fàjà tí ìdáhùn bá wà. Ẹni pé kíní yẹn bá governor lójijì, kò sí ìdáhùn tó fẹ́ fún kíní yẹn. Ó dẹ̀ sọ̀dà gidi, ó fẹ́ lè sọ́ dìjà ńbẹ̀ kó máa gbára wọn léṣe. So kò ṣe nǹkan kan. Irú kú èṣèlú yìí, ẹ yẹ ká kí yín ká yìn yín. Ọ̀pọ̀lọpọ̀ yín pẹ̀ sí mẹ́nu lọ́rọ̀ lójoojúmọ́ tẹ̀ mẹ́nu kúrò. Ẹ wo àwọn tájọ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ tó ti dákẹ́ lórí, ó ti sọ àwọn èèyàn.
Ó ti sọ àwọn èèyàn.
Ẹ̀yin àtàkọ̀ kan tó kù tẹ̀sí ń pa wá, tẹ̀sí ń sọ kínní ká Nàìjíríà gan ni kú èṣèlú wà ní, ó ṣeé ṣe kán ti wá tibẹ̀ pé kí ló dé, wàhálà yín pọ̀. Tó wọn ò ṣe anything, ọkàn ń tàn wá pé kán á rí nǹkan kan tó fẹ́ sọ ni. Nígbà tí bẹ́ẹ̀ kẹ̀tẹ́ bẹ̀rẹ̀, wọ́n ní ẹ̀ kán tó fáwọn ní iye kan. Ká ní ó ń ṣe nǹkan kan lóòótọ́, kí ló le tó yìí? Ẹ́ kí ló le tó yìí? Pé kí ni wọ́n ń ṣe? Kí wọ́n fẹ́ ẹ̀dáwì gbogbo ara èèyàn gan láti ro orílẹ̀ kan náà, mi ò pé ẹ̀kọ́ tó 8 months.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ́ so èmi ò rò pé nǹkan kan wà níbẹ̀ tó ń ṣe o, wọ́n kàn ń tàn wá ni. Kájà gba kájà fọkàn sọ́dọ̀ Ọlọ́run. Bí ìjọba ò bá fún wa, Ọlọ́run fún wa. Gbogbo àwọn tó pa ọbọ yẹn tí wọ́n yẹ kó ráyé gbé, Ọlọ́run mọ sẹ̀rí àti Ọlọ́run mọ̀ dájọ́ tí ó fún wọn. So èrò tèmi nìyẹn lórí ẹ̀ o, wọn ò ṣe nǹkan kan.
Ẹ ṣé gan sir.
Wọ́n kàn kọ bí result local government ni wọ́n kàn kọ́ wá fún wa ni o.
Ẹ ṣé gan sir.
Wọ́n kọ result lórí wá fún wa ni o.
Bẹ́ẹ̀ ni o.
Wọn ò ṣe anything o.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé àdúpẹ́.
Bó bó bẹ́ẹ̀ mi ṣe ni nìyẹn, ẹ ṣé gan.
Ẹ ṣé àdúpẹ́, yes sir. A ti sọ wípé kò sẹ́ni tó lè gbarú result báyìí wọlé lábẹ́ bó ti lè wù kó rí. Eléyìí gan fúnra rẹ̀ tí ó ti jẹ́ ká fojú, ó ti fojú hàn wípé tó bá jẹ́ pé nǹkan kan wà, nǹkan kan ò sí níbẹ̀ láti jọjọ́ yìí, tó wá ní wọ́n ń wá translator, ibi tó ti lọ ṣe autopsy, wọ́n ti mọ̀ pé ibi tó ti gbé autopsy wá is an English speaking country. Wọn ò ní ever kọ́ lédè wọn, wọ́n á ti tú kó tó di pé wọ́n gbé wá sínú ìlú yẹn. N tí mo mọ̀ tó dá mi lójú ni wọ́n á ti tú Tó bá dẹ̀ jẹ́ pé China ni wọ́n ń gbé lọ, wọ́n á ti tó jẹ́ pé bóyá outside China ló gbé lọ, wọ́n á ti wá èdè yẹn, wọ́n á ti tú sí China.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Yes, sir. Ẹ káàsán sá o.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́ sá, ẹ kú iṣẹ́. Kàkí yín sá o, ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Àti ayébọ̀bọ̀ àti dídì bàbá àti gbogbo tí ìwé ìṣòjò pátápátá.
Ẹ ṣé gan ma. Yes ma.
Silent watcher làwọn ò but ọ̀rọ̀ autopsy tó jáde lánàá làwọn náà ní ká dá sí sà.
Okay ma.
In fact, ó jẹ́ kí Nàìjíríà sú wa pátápátá. Ó ga. Pé ṣé Olúwa ò lè wá wá sí Nàìjíríà wọn ni àlè kọ́ wọn wá sí Nàìjíríà? Tó bá máa wá sí Nàìjíríà, ẹ̀rù á máa bà wá, àyà wá ga, à á bẹ̀rẹ̀ àwẹ̀ ká tó lè tiẹ̀ sọ pé a fẹ́ wá sílùú wa. Kí ló dé? Kí ló le tó bẹ́ẹ̀? Hmm? Wùmí náà tún wá jáde lánàá, ó wá ní pé ẹ ìmọ́lẹ̀ má sùn. That means pé wọ́n ti rí nǹkan tó fẹ́ ṣe ṣe, òun náà wá lẹ́nu ọ̀rọ̀. In fact, ìgbà tí mo tún ní tí Kàrímọ́ tún bẹ bàbá Mohbad, mo ní ilé ayé yìí máa wà ní o, ó máa wà ga ọ, kí ló dé? So Kàrímọ́ lè bọ́ síta tó máa bẹ bàbá Mohbad. In fact, ó ní agbára, àfi kọ́ lọ́n ṣàánú wa.
Ẹ ṣé ẹ ṣé mà.
Ẹ ṣé gan ma.
Ọlọ́run àgbà.
Àmín.
Àmín ma.
Ó dá nísìnyí tí autopsy jáde gbọ́ wípé ó rí bó ṣe rí. Ṣé private autopsy ṣọ́ máa allow láti jẹ́ ká ṣe private autopsy báyìí?
Ẹnu ẹ̀ náà la wà yìí. Ẹnu ẹ̀ la wà.
A ti wà lẹ́nu ẹ̀ báyìí.
Ọlọ́run á fún wa ṣe o. Ọlọ́run á fún wa ṣe.
Àmín o.
Mo kí everybody o, láti rí grandma ẹyẹ àkọ́kọ́ títí dé ẹyẹ kẹfà.
Ẹ ṣé gan ma.
Ayé kò tọ̀ kí everybody.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé mà.
Mo kí ní òun ẹ̀ ní àlájì, ẹ kúṣẹ́ takuntakun o. Ọlọ́run á
Ẹ ṣé gan.
Ẹ ṣé mọ́mì.
máa fún yín ṣe o.
Àmín.
Ọlọ́run á fún wa ní ìdájọ́ òdodo.
Yes ma.
Ẹ ṣé mọ́mì.
Yes sir.
Yes ma.
Ẹ ṣé mà. Hello sir.
Hello.
Hello sir.
Yeah, ẹ jọ̀ọ́, silent watcher lẹ́yìn ẹ̀yin lèmi náà.
Okay.
But mo máa ń pè lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Okay. Orúkọ sir àti ibi tẹ́ ti ń pè.
Ṣé rí ẹ UK mo ti ń pè.
Okay.
Ọlá lorúkọ mi.
Okay.
Ẹ ṣé sir.
Ẹ ṣé sir.
One thing tí mo fẹ́ tẹ́mi fẹ́ sọ. Ṣé rí, Ọlọ́run ọba nìkan ló lè fún wa ní justice ikú tó pa Mohbad. Ọlọ́run ọba nìkan. Ṣé rí Nàìjíríà yẹn, 100% Lagos State government mọ̀ nípa kú boy yẹn. Autopsy yẹn, wọn ò gbé lọ sí anywhere.
Yeah.
Bọ̀ ṣe wá rí nǹkan tẹ́mi, wọn ò gbé lọ sí anywhere o, wọn ò gbé lọ sí anywhere. But ẹni tí ò ẹni ibi tí èèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
But one thing tẹ́mi fẹ́ kí gbogbo Nàìjíríà, gbogbo àwọn tó bá ń fẹ́ justice fún Mohbad, tí wọ́n bá ń jí láràárọ̀, kí wọ́n máa ní gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yẹn, irú ikú tó pa Mohbad ló máa pa ọmọ wọn àti ìrandíran wọn. Ṣe rí, tí wọn bá sọ, tí wọn bá fi ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ṣàdúrà, gbogbo àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì, gbogbo wọn ló mọ̀ nípa ẹ̀. Gbogbo wọn pátápátá ló mọ̀ nípa ẹ̀. And nǹkan tó dẹ̀ máa wá le jù ni pé tí àwọn youth bá bẹ̀rẹ̀ revolution lórí àwọn ọ̀gá yẹn.
Bẹ́ẹ̀ni.
Mo máa ń sọ nǹkan kan ní ti ọkàn ti tèmi tí mo dẹ̀ máa ń sọ. Ṣe rí àwọn the politicians we've got, the people in government that we have, tí orí àwọn youth wa ò bá tí ì pé débi pé wọ́n ń kọjú ìjà sí wọn, àwọn people yẹn ò ní mọ̀ pé wọn ò ní mọ ẹ̀tọ́ wọn ní ẹ̀tọ́.
Bẹ́ẹ̀ni.
Because the thing is, ọ̀rọ̀ yẹn dàbí ìgbà tí wọ́n so ajá mọ́lẹ̀ tẹ́ ń kẹ́gbà bò lórí tẹ́ tún fún lóúnjẹ ni. These are the people tí wọ́n ń lò. Àwọn youth, mo máa ń sọ kankan pé àwọn youth Nàìjíríà, kò sí future fún wọn. Kò sí future fún wọn. And ó dẹ̀ dìgbà tí wọ́n bá tó rí pé kò sí future fún àwọn, because ẹ bá ní kẹ́ ẹ wò, àwọn olówó tó wà ń bẹ̀, àwọn top politicians yẹn, àwọn yìí gangan ni wọ́n ń shock àwọn èèyàn wọn sí ibi tí wọ́n mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà sì lè rí justice. Fẹ́ lọ fẹjọ́ sùn, ìkà náà ni.
Òótọ́ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ti ready àti gbà wọlé òkè bí ìgbà tí ẹ mú ẹjọ́ bàbá lọ bá ọmọ pé bàbá ẹ̀ ṣe tí ò dáa, ṣé ẹ expect kí ọmọ lọ pa bàbá ni?
Bẹ́ẹ̀ni. No.
Ẹ ti guess mi. Bọ́n nǹkan tí ó yé Lagos State, irú Sanwó-Olú bó ṣe wà yẹn, 100% mo lè fi ilé ayé mi búra, Sanwó-Olú mọ̀ nípa ikú bọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni sir.
Autopsy yẹn kò jáde kúrò nínú Nàìjíríà.
Commissioner for kí ni commissioner tí wọ́n pèsè bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ tó sọ̀rọ̀, irú ikú tó pa Mohbad ló máa pa ọmọ tiẹ̀ náà, torí àwọn ọmọ wọn náà. Òótọ́ ti bàbá ṣe rí, òótọ́ ni ọ̀rọ̀ ti débi òótọ́ ọ̀rọ̀ kẹjẹ ká sọ. Ẹni tó bá lójú inú, tó bá wo àwọn story tí Wùnmí ń sọ ń sìn, Wùnmí ń kà indirectly ni.